Àkànbí! Àkànbí! Kiri kiri.
Ó sọ ní ìdádì tí ó lè sọ nìyàn lódì. Ògbèrè ẹkún ò gbọ́dọ̀ sùn. Ìjàkadì ọkàn kò gbèyàn. Orí mi ò má burú. Ẹni bá mọ̀ kọ́ wí òróró láyé, ayé yìí tójú sú ni. Ìgbọ́dọ̀ gún akẹ́tẹ́ fàyà. Ẹlẹ́dùà yọ mí nínú ewu. Ìfẹ́ ẹlẹ́mọ̀.
Kí lẹ̀ ń bá mi sọ náà? Ká nà ọmọ lọ́mọ, ó máa ń dùn mọ́ wa ni. Ṣùgbọ́n tó bá nà ọmọ títí wa, ẹ wá rí i pé ọlọ́mọ gangan lára máa ta. Abẹ́rẹ́ tó ní kálukú yín tẹ́ fi gún mi, òun gangan ni ká tẹ́ ṣe fún mi. Ṣùgbọ́n ìtẹ̀mí fúnra mi fi gúnra mi, mo mọ̀ wọ́n fi gúnra mi.
Kó gbé gbogbo wọ́rọ̀wọ́rọ̀ tó ń sọ látàkó gbẹ́nu ẹ̀ dákẹ́. Ah, ẹ gbà mí. Jọ dúró lọ, kí ló ń jábọ́ lẹ́nu ẹ̀yìn náà? Wọ́n bẹ́ẹ̀ sọ òun gapá sọ̀tún òun gapá sósì. Ṣé ìwọ máa rìn lọ́nà àìtọ́ kó wá sọ pọ́nà ni? Sórí, jẹ́ ń sọ kankan fún ẹ. Orísun omi tó ń wò yìí funfun nẹ́nẹ́ ni o. Tó wá ṣàn lọ tó gbẹ tó kò lójú orísun ẹ̀. Ọjọ́ yìí báyìí kò ní lójú omi mọ́. Kí ni problem ẹ̀? Ó dẹ̀ ń bá ẹ sọ òde ń wá òkè.
Jọ jọ agbẹ́ni dákẹ́jẹ́ kó sàn.
Ah, fi iṣẹ́ arábì kí ló ń jẹ? Kí ni problem ẹ̀ náà? Wọ́n lè bẹ́ẹ̀ sọ látàrọ̀ rẹ̀ ńlá gidi. Ṣé mo kún mi ìfẹ́ dá sí látàrọ̀? Dúró náà, ṣé tí gbogbo àtàṣepọ̀ tó iṣẹ́ ta bá dúró lọ́tọ̀ọ̀tọ̀ ṣáà ní dúró lẹ̀? Ẹ́ àti pé àyànmọ́ oníkálukú ó ti wà ní pàkọ́ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ báyìí ni. Kí ni ìṣòro ẹ? Gbogbo nǹkan àwọn ọmọ ọjọ́ ọmọ ọjọ́ ọmọ ọjọ́ bó jẹ́ ìjà iná ọmọ ọjọ́ ni. Kí ni ọ́fíìsì ẹ ni? Kí ló ṣe gangan náà?
Ẹ fi ilẹ̀ tágbàlagbà bá ti ń gbọ́mọdé tó bá ranjú ó ṣe tán àti parun ni. Ṣé gbogbo àwọn tó wà bíbà ẹ̀ ṣọ́ kéré sí ẹ tó ń bá ìsọ̀rọ̀ tó sọ pé tí tòun di tiẹ̀ ló fẹ́ ṣe wọ́n ló dẹ mọ́ wàhálà tiẹ̀ ní.
Ẹ jọ̀ọ́ ti tó, ẹ dákẹ́. Ẹ wò gbogbo èyí tí kálukú jọ sọ yìí, ẹ̀yìn báyìí mi ló wà. Tẹni tó bá ní kí n má fẹ́ kó máa nìṣó lọ́rùn.
Padà padà síbẹ̀ yẹn padà. Àwọn mélòó kan máa gbọ̀nà òun lọ tá sẹ́ẹ̀tì ẹ̀. Òun sọ pé ìjọba fẹ́ ro owó kí ni wọ́n fún ẹ fẹ́ tà? À ń bẹ́ẹ̀ sọ, òun sọ pé kó máa nìṣó lọ́rùn. Wọ́n kọ́kọ́ ló máa nìṣó lọ́rùn dè wá. Jẹ́ kí mi sọ fún ẹ, Farouk yẹn ò ní fẹ́. Ọlọ́run ò ní fẹ́. Nínú ilé ìtẹ́mi wá ìbásọ́mọ́ pé ò ní fẹ́. Màá fi mú ẹ fẹ́ra bí abẹ̀bẹ̀ tó bá gbogbo ètò òkú sílẹ̀ ló ń jọ ẹ lọ́dún bullshit ni.
Mọ́mì, máa fẹ́.
Yes. Oh, ó máa tẹ́. Oh.
Mo tún láì mo tún bá ìtọ́jọ́. Excuse me.
Fèyíṣará, come back here. Ọ̀gbọ́n ni. Oh my God.
Ẹ gbà mí, ìwọ tó dàbẹ́ ẹ̀rù wèrè yìí, máa fún ẹ pa nínú ilé, máa fún ẹ pa gidi, ìwọ àti tani níbo ó kéré gan, Ọlọ́run ó kéré gangan ni. Ah, ọ̀rẹ́ mi gbà mí kẹ́.
Wo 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 ìwọ ti tiẹ̀, ṣé o mọ̀ pé òun ló ń cause gbogbo kìíní? Fèyíṣará on top wetin? Fèyíṣará.
Ó kéré gan.
Fèyíṣará.
Ọlọ́run.
Àti tó bá kórìíra tó kù ká máa dìbò légún náà. Ẹni tó máa ṣe eré owó Tinubu ẹbọn lé nìyẹn, ó ti yẹ kí ni ìyàwó ẹ̀ ṣe fún ẹ tó nà bí ẹran èmi gbà lénìí gbà lọ́la. Lẹ́nu àwọn obìnrin bẹ́ẹ̀ mi ṣe rí wọn, ṣó ti yẹ nǹkan ẹlẹgẹ́ ni wọn. Ó ti yẹ nǹkan ẹlẹgẹ́ làwọn obìnrin, ó yẹ ká máa gbé wọn gẹ̀gẹ̀gẹ̀, ká máa gbé wọn gẹ̀gẹ̀gẹ̀ ni. Ìṣe kó wàá fi ṣèyẹn lílù ní lójoojúmọ́. Sọkàn sọ fún mi tó bá lè nà ọ́ pàǹgọ̀.
Kò lè kú. Fálànà gbọ́ tiẹ̀ tara ẹni là ń tọ́. Sórí ẹ tí ò bá nírú ẹni kò lè mọ èèyàn. Ìwà ẹ̀ àbí wọ́n kọ́ yìí. Wọ́n lọ fẹ́ kàn. Lọ fẹ́ kàn kó lè mọ bó ṣe ń rí. Ìwọ ò mọ̀ pé ìyàwó tó rí yẹn bí ìgbà tí ò ń tọ́ ọmọ kékeré ni. Ìmí ẹgbà ló need, ìmí ọ̀rọ̀ ló need, ìmí ìdẹ̀wà rí ibi tó ti tọ́ wọn. Ìtọ́kùtọ̀ lọ́tọ̀ wọn.
Ọ̀dọ̀ ọkọ náà ló ti máa bẹ̀rẹ̀ sí tọ́ wọn lóríṣiríṣi. Ìbí wa ọ̀rọ̀ báyìí ló máa sọ sí. Fárídà ti tèmi, ẹgbà ló ní, ẹgbà báyìí ló ní. Tí ìgbà tí ìgbà báyìí kò ní ṣe kan tí mo ní kò ṣe. Ìjọ wà tí mo ní mo rí báyìí tó ṣe ẹ̀kọ́ báyìí, mo lè sọ pé Fárídà ní ṣe tí mo fún fọ̀tí báyìí pa ó bẹ̀rẹ̀ sí kábíyà jẹ ó sọ ṣé ẹgbà kan ló yọ ohun tó sọ.
Ó dà kan sọ fún mi bó ṣe wà yìí, ó ní mo gba etí o sọ ìwọ náà gbọ́ nǹkan tó sọ. Tó bá bó ṣe gbá létí yẹn tó bá kú nǹkan. Ok, sọ fún mi jàre, tó yẹ pé ọmọ ló ti bí pọmọ yẹn wá ṣẹ wá mọ ọmọ yẹn wá bẹ̀rẹ̀ sí ní nánà kú náà tí àbíyàwó ẹ̀gbọ́n ọgbọ́n wá jáde lọ síta wọn wà nà wálé, kí ló fẹ́ ṣe lẹ́sẹ̀?
Ìyẹn ló lè possible, wọn á lọ yàwó tèmi àbáyé wọn bàjẹ́ tí mo fẹ́ gbá mi lé wọn lọ́wọ́ ni. Ọmọ tí wọ́n wá sọ yẹn, ayé ọmọ ní wèrè wà, ẹgbà ọlọ́mọ àfi lé dànù. Ẹgbà ní ọmọ tí ọba ń bá wí tó bá wà ní kó ṣe tó àti parun. Ọmọ tó ń bá dẹ́ bí ò gbọdọ̀ parun lílù ni. Ìyá ẹ̀gàn ìyá ọgbà tí ẹ̀gàn tí bọ̀ lọ́wọ́ ẹgbà. Ìtẹ́kọ̀ọ́ sọ fún ẹ rí ìwà jọ òfin Ọlọ́run àbẹ wọn náà wá kàn ṣe o ò sí level àwọn tó lè máa bá mi sọ̀rọ̀. Yes, tó mi ti marry, mo dẹ̀ ṣe ojúṣe mi lórí ìyàwó mi. Ìwọ́n tó bá fẹjọ́ mi sọ̀rọ̀ ṣe bá àdúgbò ló máa bá ẹ. Mo jẹ́rìí ìyàwó tí mo fẹ́ kò lẹ́fà sọ láyé. Ìwọ fẹ́ kan kò wá ká mọ́ lọ́wọ́ tó fẹ́ gbé éèké ìta ní kò fẹ́ jẹ́ ó ti tutù jù, afẹ́ kan ó ti dínú jù, afẹ́ kan ó ti bẹ̀ jù, afẹ́ kan ó ti pupa jù, òfẹ́ kan ó ti ga jù. Ọ̀rọ̀ mi ò tọ́ sí ẹlẹ́nu torí I'm married and you are not. O ti fẹ́ yàwó ti fẹ́ ẹ̀ tí abájọ wà ní same level láti jọ máa sọ ọ̀rọ̀ ìyàwó. Bí tí wá o ìwà òtọ́ ọ̀rọ̀ ní ká máa sọ, ó ti sọ tèmi fún mi o. Ẹ jẹ́ ká sọ tiwọn torí wọ́n á sọ tiwa náà, jẹ́ wá sọ tiẹ̀ fún ẹ báyìí. Wọ́n ní kò bó ni ẹ, bẹ́ẹ̀ ni wọ́n ló kò bó ni ẹ pé lọ́ọ́ ló máa ń pa fine boy ló máa ń ṣe ọkọ̀ máa ra àkọ́kọ́ obìnrin òní mú wọn wá lé ẹnu géètì báyìí lọ́ ti máa ń padà. Wọ́n àwọn ará ilé ẹ̀ tó mú ẹ̀ dáadáa náà sọ fún mi, wọ́n yọjú, wọ́n jẹ́ kan gbọ́mọ kan wá lórí ògbé wọlé o nìkan wájà wá ṣe báyìí, òun pariwo wípé ó ní ẹ̀mẹ́fà ló nà. Wọ́n ní rọ́ọ̀nì pílò ló dàbò orí mọ́jú, wọ́n sọ̀nà wọ́n ní pílò aṣọ báyìí ló fi borí, wọ́n yọjú báyìí, wọ́n máa wú ẹ̀ pé rọ́ ni wọ́n máa ń fà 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 ó dìde ẹ́ ìyẹn ló yẹ ká mójútó àrùn tó bá ṣiyé ká bẹ́ẹ̀ wá kó lè kó yé kó ṣe nǹkan tí ó kàn tó lọ ń dá sí. Ó jẹ́ ká mọ ẹ̀rọ tó yẹ lọ́ọ̀ ká gbójúmọ́ ẹ tó rí ìyàwó ẹ̀ lù tẹ̀lé ara ẹ̀ ló wà. Tó bá wù ẹ̀ bá mi fẹ́ ọ òkòbó.
Ara wọn yóò kù lọ́rọ̀.
Wà á bá lájẹ láàárọ̀. Wálé.
Ká sùn.
Baby mi, what's up? Ó ga ọ́. Ṣé o ní kó wá surprise mi ní ilé tó kù tó kàn déédéé bọ̀? Kí ló dé tó wá wò mí báyìí?
Sórí tí n bá ti ń wojú yẹn, ó máa ń dàbí bóyá tó bá ti wà lọ́dọ̀ mi kí n má jẹ́ kó lọ mọ́ ara.
Ẹ kò lè bóyá kò kúkú pa skúùtì kó wá jókòó tì mí ní kájọ máa wojú ara wa.
Mo máa lọ sí school.
Ẹ má lọ school náà, kó o jókòó tì mí báyìí bí mi ọkọ̀ máa wò mí lójoojúmọ́.
Mo ní question tó ti fẹ́ bẹ̀rẹ̀. Kí ni nǹkan tó rò mo lè ṣe fún ẹ tó rò pé tí n bá ṣe kí ní yìí tó lè fà á ká má fẹ́ra mọ́?
Tó lè ṣe, tó lè ṣe. Mi rò wí pé o lè ṣẹ̀ mí lẹ́sẹ̀ kan débi pé màá wá jàjàdíjú lórí ẹ̀. Mi ì lè bínú tán lórí ọ̀rẹ́. Sórí ibi tí ìfẹ́ ò bá sí, ibẹ̀ ni ìjà máa ń ráyè wọlé sí. Torí pé ìfẹ́ àti ìjà wọn ò kí ń jọ wà pẹ̀lú kan náà. So since ó dẹ̀ jẹ́ pé ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo ni mo ní sí ẹ, o ò lè ṣẹ̀ mí débi pé màá sọ pé mò ń bínú pé èmi àti ẹ̀ ò ní fẹ́ra wọn mọ́. O ò lè ṣẹ̀ mí. Tó bá ṣẹ̀ mí, mo gbọ́dọ̀ dáríjì ẹ́ dandan ni. Torí à ń ṣe Ọlọ́run gan ń dáríjì mi. So mi wá lè sọ látọ̀dọ̀ ẹ o, bọ̀ látọ̀dọ̀ tèmi.
Ó lè ṣú.
Mo sure, mo sure pa. Ṣé inú ẹ̀ ti wá lẹ̀?
Yeah.
Mo ṣe ká wọlé lọ.
Hello. Ẹ̀ṣ, àní mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Listen, listen, listen. Ìwọ wà ń bẹ̀, mo ti ń bọ̀ sẹ́. No, I'm not dressed. Mo ti ń bọ̀.
Oh no, bàbá ò lóye jí báyìí. Sọ fún òun náà kó dúró, sọ fún kó dúró. Ẹhẹ́n, order fún whatever tó bá fẹ́ jẹ ọ tó bá fẹ́ mu. Okay? Ẹhẹ́n. Kò síbi táwọn lọ ṣe bínú club bẹ́ẹ̀ náà la máa wà. Mo ti ń bọ̀ now. Yeah. Okay. Ó mọ nǹkan ẹ̀ṣ, ó mọ nǹkan. Jọ̀ọ́ má bínú, mo ní issue kan láti attend sí sí. Get out jàre, àbúrò mi ni ó mọ ẹ̀pá láyọ̀ ni. Má bẹ́ẹ̀ sọ̀rọ̀, má bẹ́ẹ̀ sọ̀rọ̀. My dear, kí ló ṣe é?
Màtí yóò dé ìpín kéde ní bí wọ́n sì kọ́ ọ̀kan.
Má bínú, má bínú, ẹ̀ṣin mo bá sọ̀rọ̀. Ó ti ń dúró dè mí ní club. Now what's the problem? Ah. Now, kí ló fẹ́?
Mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Torí pé ó fẹ́ sọ̀rọ̀ ló ṣe fẹ́ jẹ́ kí n receive call gbádùn. Okay, it's alright. I'm listening to you, Alayo.
Ṣé mo kàn fẹ́ béèrè wọn? Ṣé ó possible fún obìnrin láti sọ fọ́kùnrin pé "I love you"?
Kò sí big deal bẹ́ẹ̀.
Nǹkan tí mo mean ni pé bóyá ó possible fún obìnrin láti sọ fọ́kùnrin pé mo fẹ́ máa fẹ́ ẹ o, or mo love ẹ o.
Yeah. Kò sí big deal bẹ́ẹ̀. Ó kàn jẹ́ pé ní ayé àtijọ́, àwọn àgbàlagbà wọ́n máa ń fi pé bóyá obìnrin tí ò ní tìjú ló lè lọ ask ọkùnrin out pé okay, mo rí ẹ o, mo like ẹ o, mo fẹ́ máa fẹ́ o. But men, we're in the jet age, okay? There's no big deal about that. Equal rights ni. Obìnrin lè pe ọkùnrin, ọkùnrin lè pe obìnrin, okay? I tell you, ọlọ́gbọ́n àti òmùgọ̀, ah, àwọn méjèèjì náà make sense tó bá ń sọ̀rọ̀ o. Ó kàn jẹ́ pé circumstances tó fi ń sọ̀rọ̀ òun ló yàtọ̀ síra wọn. Okay, so there's no big deal about that. Yeah.
Nothing, mo kàn ní kí n béèrè náà ni o. Mo wò ó, mo kàn rò náà ni pé bó ṣe kò tẹ̀sí tẹ̀sí sọ fún mi sí ni pé it's possible láti out of my house.
Of course, very possible. When I was younger, of course, mo ní series of testimonies.
Wow.
Àwọn girls tó bá ti wá, wọ́n pé brother is a fine boy. Tó bá ti wá bẹ́ẹ̀ yẹn, wọ́n máa wá. A máa ṣe tá a fẹ́ ṣe ń bẹ̀. Èyí tá a bá dẹ̀ ní ṣe, àní well, take a walk. Okay? So there's no problem about that, my dear. Hmm?
Mo kò tiẹ̀ ń béèrè náà ṣe mọ̀, mo kàn ń béèrè. Okay.
Alayo. Anyway, now, go and get my shoes. I need to get out now.
Alright, Alright.
Mo fẹ́ dé club. Okay?
Ṣé ti brown àbí ìwọ ni kí bá ní wá mẹ́?
Baby, wo tó bá ti fún mi ni màá gbà. Go and do it now. Ah! Aláyọ̀, ó yọ̀ tó.
Ayé abájẹ́ pẹ̀lú bóyá mi kì í. Ṣé kó lórí burúkú ìwọ ló ń pàṣẹ wèrè wa? Àwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n ló ń pàṣẹ wèrè wa náà. Kété wọ́n fi mí lébi tí mo ti ń ronú bíbá yìí jẹjẹ jẹjẹ mi lánàá yẹn kí máa bá mi sọ̀rọ̀ orí burúkú. Ọ̀rọ̀ mọ́ títí títí pé kéyìí tiẹ̀ mi ni wọ́n ń bá báwo mo fẹ́ ṣe báwo mo fẹ́ ṣe homework mi tí mo fẹ́ máa lọ yẹ sí rówó gbà lówó padà. Ẹ wá bá mi, ẹ wá ń pàṣẹ wèrè wá sí ìgbà yẹn sí ẹ wá ní ẹ pẹ́pẹ́ sí kọ́ kálọ̀ sí gbẹ́kọ̀ kálọ̀ sí àwọn ẹ mú fọ́bà sí wèrè wa fọ́bà tó ń náà kọ́ ni yọ̀rọ̀ yìí. Wá níbẹ̀ wá ṣe ha ha orí burúkú. Ayé rẹ̀ wà bàjẹ́ pẹ̀lú àwọ̀ ètò ìṣe yẹn ni.
Guys, ṣé argument nìkan tó tún wà nílé báyìí? Ọ̀nà mi ò pé nǹkan tó yẹ kẹ́ máa ṣe leléyìí o. Wàláì tó yẹ kẹ́ ṣe mí ká wá next to do ni now. Kí ló dé? Ẹ dẹ̀ bá yín ẹ argue. Ẹ jẹ́ ká wá mi ká ṣe kí ni ká ṣe mí. No understand.
Wọ́n tó máa ń bẹ́, wọ́n máa ń bẹ́ sọ́ra ẹ̀ sọ́ra ẹ̀ lọ bẹ́ẹ̀ rú wo àlọ́ bí abẹ́ ẹ̀ ni wọ́n ti bẹ́ẹ̀ o lọ o gbàgbé òsì nìyẹn. Wọ́n gbọ́ bọ́ọ̀rọ̀ sí àwọn nínú ẹ̀ gbọ́ ah tí mo rò pé kókó mú kókó mú kókó mú mo rò pé kókó mú orí àká ìwà kó sùn lọ kó lè pé ah báyìí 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 o kò tó lọ ń bọ̀ ẹ́ mi mú pàṣẹ wá pàṣẹ work ṣe yẹn kọ́ mú pàṣẹ wá kó work ẹ̀ ẹ̀ kò ṣẹlẹ̀ rí ni mú pàṣẹ wá owó jáde ṣé kò wá kún rí ni sọ fún wa sọ fún wa ló ti wà fún ara ẹ̀ kan ṣé ó fún pàṣẹ jẹ́ pé àgbo bọ̀ mẹ́ẹ̀kì wàá sọ fún mi pàrọ̀ yà wèrè
Àṣírí ọmọ ìyá mi, ọ̀rọ̀ ló sọ yẹn gangan gangan gangan. Ó kì í sì ṣe fẹ́ máa jà ni. Ṣé ohun tó kù ká máa ṣe é sí nìyẹn? Àbí ká mọ owó wá ṣe máa jáde bẹ́ẹ̀? Ó kì í ṣe fẹ́ fowó yẹlẹ̀ síbẹ̀ ni. Ó yẹ máa jà, ẹ máa jà, ẹ máa jà, ó lè máa jà kí máa tẹ̀ wò yín náà. Ó lè máa jà, káyọ̀ ẹ máa yọwọ́. Ó lè máa jà, ó lè yẹ tẹ̀ máa jà, ẹ máa jà, ẹ máa yọwọ́, ṣé ẹ máa yọwọ́? Ẹ máa jà, ẹ máa bá yín jà, ẹ máa bá yín jà, ká fowó lẹ̀ síbẹ̀.
Wáyé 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 wọlé, mo ṣe ha, mo ṣe ha, mo tún wá pé ọmọ rẹ̀ pé kó bọ́lẹ̀ kó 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 mú làákàyè ọpọlọ wá kó ká ṣe. Wọ́n sọ pé bẹ́ẹ̀ fi orúkọ ọ̀tẹ̀ break wall lórúkọ bọ́ọ̀lù bọ̀ jẹ. Bóyá bá ń dọ́wọ́ ewu wọn o. Ẹ wo bí táwa ṣe lè ṣe wà. Táwa ṣe.
Ṣe mí.
Ṣé ẹ ti já ọ̀ ẹ̀?
Kí la fẹ́ ṣe?
Ṣé ọmọ yẹn ń sẹ́wọ̀n ọmọ bàbá yẹn owó yẹn wà nílẹ̀ yẹn máa gbà ní. Ọmọ yẹn máa jí gbé. Ká jí gbé lọ́wọ́ yẹn, wọ́n á sọ owó yẹn.
Mo ti mọ̀ sọ pé eléyìí kan láwọn kọ́ àbí bẹ́ẹ̀ kọ́, mo mọ̀ ẹ́ náà, mo mọ̀ àbí wọ́n kọ́ ni. Tá bá tún ṣe ilé yìí tí a bá tún jẹ lọ, má jẹ́ kí n tọ́ ẹ o, fúnra mi máa pẹ́ láwọn tó máa pa ẹ o. Tó mo rí pé o ti fẹ́ máa jẹ mí lẹ́sẹ̀ náà.
Fìyẹ́lẹ̀ fìyẹ́lẹ̀, ó lè má rí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká tún try ẹ.
Wọ́n tẹ̀lé lọ, àdàdà ṣe.
Fìyẹ́lẹ̀ dáwọ́ lọ́wọ́ máa jẹ́ wọ́n máa jẹ́ wọ́n yóò wá jọ wá rí. Wọ́n ní ìwà tó máa ń jọ̀rọ̀ ẹ̀ gan, ó máa ń kọ̀ fún, ó máa ń kọ̀ fún, wọ́n mọ̀ ní sọ wa ni, máa kọ̀ fún.
Ẹ wò, wọ́n ní téèyàn bá ṣèyàn lóore tí ò bá dúpẹ́, gẹ́gẹ́ bíi pé ọlọ́ṣà ló kóyàn lẹ́rù lọ ni. Àmọ́ tíyàn bá wá ṣoore fúnyàn tó tún wá dúpẹ́, tí ò bá wá rí ìdí ọpẹ́ tó ń dùn yẹn, ṣe mọ̀ pé kò dàbí pé wasting of time ni. Afa, mo ń béèrè lọ́wọ́ yín látijọ́ yìí wípé báwo mo ṣe dénú bedroom yín. Ẹ ṣàlàyé fún mi. Gbogbo ìgbà tí wọ́n dẹ̀ ti béèrè lọ́wọ́ yín, ẹ ní kí n má worry, kí n má worry, kí n má worry. Bó ó yà mí lẹ́nu. Ẹ ṣàlàyé fún mi.
Ajá, ẹ wò, ṣe rí, ẹ má jẹ́ ká máa fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ṣe rí nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé ẹ má máa fi irú nǹkan bẹ́ẹ̀, ẹ má yẹ kó tún ṣọmọ lọ́wọ́ yín mọ́. Nítorí pé tó bá yẹ pé ẹ mọ̀ tí yóò ní, èèyàn ò lè gbé yín kó wá já yín sẹ́gbẹ̀ẹ́ gbọ́. Tó bá tiẹ̀ já yín lẹ̀, ẹ wá mọ́tò míì tàbí ọ̀kadà tó máa gbé yín délé. Ṣé ti yé wa? Ẹ jọ̀ọ́, àjà, ẹ má ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Ẹ ti gbọ́, ẹ má máa mọtí mọ́, kò dáa.
Àfa, ẹ wò, ẹ fi gbogbo yẹn lẹ̀. Ìyẹn kọ́ ni issue nǹkan tá à ń sọ ń bíbá. Ṣé rí, ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ fún oore tẹ́ ṣe fún mi. Màá dẹ̀ tún wá sílé, màá wá dúpẹ́ dáadáa. Tó yẹ pé mi gan máa mú nǹkan pẹ́ wá fún yín. Ṣé ti gbọ́? Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ ibi tẹ́ ń lọ, ibo lẹ́ ń lọ gan báyìí?
Mosque ni mo ń lọ.
Mosque lẹ́ ń lọ. Ẹ wò, ẹ jẹ́ kí n máa gbé yín lọ síbi tẹ́ ń lọ. Ṣé ti gbọ́?
Báwo ni ṣe mi? Ẹ àwọn tó mọ̀ pé àná yẹn wọ́n mi gbé ẹrù yẹn, wọ́n misplace purse. So mo wá ní kí n bí ẹ bá mi rí purse.
Purse? Mi ò rí purse. Ọba yín gbẹ́rù mi, mi ò rí purse. Bàtà ìfún mi ní purse. Ṣé wọ́n wà lójú ní bá yín ní purse?
Nǹkan tí mò ń ṣàṣọ pé purse ṣe tí wọ́n á fọ́ mi. Ṣé rí owó ní ọ̀kan ló wà important? Bí kò ṣe àwọn document tó wà, SIM card àti ID card ní òun wà important. Tẹ́lẹ̀ mi máa really appreciate it.
Ètò tí wọ́n náà máa fi ṣe rí SIM card gbogbo ló wà important sí wa àti ID card yìí. Tí wọ́n bá wa rí èso fún wa, ẹ̀yìn àwọn àti bá fẹ́ àfún yín.
Orí ẹ ti dàrú. Ẹgbà tẹ iná dé bíbá ṣe kí wa, ẹ kí wa, ẹ wá ń béèrè pọ́ọ̀sì lọ́wọ́ wa. Ṣé rí ta ẹ tẹ́ rí wa ṣáà jẹun tó lè jí pọ́ọ̀sì gbé ni? Ó yẹ kí n gbá ojú ẹ, wọ́n wá ń béèrè pọ́ọ̀sì lọ́wọ́ wa.
Ẹ wò, ẹ má jẹ́ kí n bí síbi. Ṣe rí tó bá ké pọ́ọ̀sì yẹn inú ọjà ló ti sọnù. Ẹ gbàgbé ẹ rí mọ́ láti mú un.
Ni wọ́n ń kọ́ ìwé náà wò ó àwọn retrieve line la máa ṣe báyìí. Bí ìwọ̀n sọ, òun náà wò ó rí kí la fẹ́ ṣe. Ọkọ ẹni ìwé ṣe wọ́n fún ẹ̀rí mọ́tò.
Ẹ wò, èyí tí wọ́n sọ yẹn ni wọ́n sọ yẹn o. Ṣe rí èmi, lecture máa yẹn ó ti sú èmi nítorí pé bá ṣe ń lọ náà, bá ṣe ń lọ, gbogbo nǹkan tó ń kọ́ èmi kò wọrí tèmi o. And then èwo ni kí wọ́n máa fẹ́ ṣe exam kí just come máa twist questions fún wa, nǹkan tó ka ọ̀tọ̀, nǹkan tó máa jáde ọ̀tọ̀. Ó ti sú èmi o. Mi tẹ̀ like máa yẹn for anything. Èmi ò lọ́mọ́, mi ò lọ́mọ́ ni mo sọ yẹn, mi ò lọ o.
Ṣebí wo like ẹ ni àwa tá like us yẹn gan, ó ní tàbá fẹ́yìn lélẹ̀ a lè pass. Kí ló wá fẹ́ ká ṣe sí i?
Tí ẹ gbé tí ẹ ń sọ yẹn, owó tó lè sọ mi sọ pé parọ́, àmọ́ ẹ jẹ́ ká try ká máa listen sí lecture náà yẹn. Èmi ò sọ wípé nǹkan tó ń ṣe ìdá mi náà kò yé mi náà o, but ẹ ká fọlọ́run ṣíwájú nǹkan tá à ń kọ́ ká lè understand lè àbí kí lẹ́nu mo sọ.
Ṣé rí lótìtọ́ ni màmá nǹkan tí wò sọ, ọ̀rọ̀ tó sọ ló wáyé kí n dá sí i nítorí pé oṣù rọ̀rọ̀ sọ. Ṣé rí ìwé tẹ́ ń sọ yẹn, mẹ́yìn wá kò mẹ́yìn wá. Ànábì gan sọ o, ó ní àwọn méjì kan ń bẹ tí wọn ò lè ní mímọ̀ láéláé, alimustahayi walimutakabir. Àwọn méjì tó já sí wípé ẹni tí kò ní ìmọ̀ tó wá rẹ̀, ẹni tó nímọ̀ tó ń tijú láti béèrè lọ́wọ́ ẹ̀ pé mi ì mọ̀ kíní yìí, àtẹni tó tún ṣe ìkórìíra èèyàn tó fẹ́ kọ́ nǹkan bí olùkọ́, kò lè ní mímọ̀ láéláé nítorí ọ̀rọ̀ ànábì ni. Ṣé ti yẹn bẹ́ẹ̀ pé kẹ́ like lecturer yín o, kẹ́ àṣìkò nǹkan tó ń kọ́ yín, ṣùgbọ́n bí a fẹ́ sọ pé ìwé lecturer mo ṣe kíní kan, kẹ́ lose lọ. Ṣé ti yẹ yín? Ẹ ó túmọ̀ sí pé nísìnyí gbogbo nǹkan tèmi náà ń kọ́ yín nísìnyí, ẹ kò sí lọ́kàn yín nìyẹn.
Rárá o, èmi tẹ̀lé, èmi tí ẹ ló sì ti tẹ̀ yìí lọ.
Ó tẹ̀ yé mi, yóò yé mi.
Àwọn yé mi gan.
But ẹ Farouk, mo ní question kan láti bí ẹlẹ́rìí. Ṣé o ò ní bínú?
Mo kì í bínú.
Okay. Òwe Yorùbá kan sọ wípé ìní arí ẹ, òjò ń pa ẹ́, ọ̀la arí ẹ, oorun èmi ló gbẹ òjò àná mọ́ ẹ lára. I'm pretty sure táwọn máa rí ẹ lọ́la gan, inú orí láti máa gbé tó máa funfun báláwo. Ṣé Ayọ̀ ní orúkọ ẹ ni àbí Farouk?
Ọ̀rẹ́ mi, wo ó ṣe Ọlọ́run á kẹ́ ẹ. Kí question yìí náà, èmi náà ti ní ní ọkàn tèmi láti bẹ̀rẹ̀. Uncle, ẹ jọ̀ọ́, ṣé mùsùlùmí ni yín ni àbí Kìrìsìtẹ́nì àbí ẹ̀sìn àbáláyé lẹ̀ ń ṣe? Èwo lẹ̀ ń ṣe gangan gangan nù ẹ̀?
Ọ̀rẹ́ yìí pé ṣé rí ibi tá a ti ń bọ̀ náà láti máa padà sí. Ṣé ti yé yín? Ṣé rí ìwé mímọ́ sọ wípé ẹlẹ́tàn wá ọgbọ́n, àmọ́ kò lè rí nítorí ìmọ̀ kò ṣòro fún ẹni tí òye yé. Ṣé rí tí òye bá ti yéèyàn, gbogbo gbogbo ló ti ní ọ, nítorí òye làgbà máa ń wò. Orísun ọgbọ́n tẹ̀lé ń wò yìí, ó dàbí odò tó ń ṣàn ni, ó máa ṣàn káàkiri, oníkálukú máa bù tiẹ̀ níbẹ̀. Ṣé ti yé yín? Ṣé rí ìmọ̀ tí èmi ní ní gbogbo nǹkan tí mo ń lò. Mo lè kéwú, mo lè sọ ọ̀rọ̀ Báíbù, mo lè sọ ọ̀rọ̀ Yorùbá. Ìmọ̀ nìyẹn. Ṣé ti yé yín? Bọ̀ ṣé wàá lórúkọ méjì tí ẹ̀ ń sọ, orúkọ mi náà ni, nítorí pé mọ́mì mi ló sọ mí ní Ayọ̀mídé nígbà tó ń bí mi ní Ayọ̀mídé.
Okay.
Bọ̀ popsi mi Abdulfarouk ló sọ mí.
Ok, ó mẹ̀ pé Muslim gangan ni ẹ.
Mùsùlùmí ni mí, Kìrìsìtẹ́nì ni mí, because ọmọ Yorùbá ni mí.
Farouk. Farouk. Àbí mo Farouk ni. Gbogbo àwọn dọ́kúmẹ̀ntì ló kó sínú pọ́ọ̀sì. Farouk ní sẹ́, àbí? Farouk! Farouk! Ó jáde mi lóhùn.
Ẹ má sọ mọ́ jàre, mo sọ fún kẹfọ́ owó ìdílé. Àwọn nínú olórí burúkú. Ilé rí pẹ̀lú náà sọ ẹ̀ ẹ náà pọ̀.
Dọ́lápọ̀ náà ẹ
Yeah.
Ọjà. Kí ni problem rẹ pẹ̀lú Farouk? Ṣé wọn pé ń ṣe táwọn ṣe wọ́n fi tẹ̀lé wa lélẹ̀? Wò ó. Jẹ́ ká máa lọ o, dàmí jù, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ. Jẹ́ ká máa lọ jọ̀ dá mi lóhùn. Jẹ́ ká lọ jàre.
Èèyàn kan ládẹ̀ ń wá wọ́n ní ẹni yẹn orúkọ ẹ̀ ń jẹ́ Farouk, wọ́n ló ṣe alábàárò. Àwọn mọ́mì kan ló wá ní ká wá bá yín pé ìyá ìmàmì ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ àbí.
Àwọn tó ń jẹ́ Farouk, àmọ́ ẹnì kan tí mo lè sọ wípé mo ó jẹ́ bí akẹ́kọ̀ọ́ bíi tìyín, torí bí mo ṣe ń wò yìí akẹ́kọ̀ọ́ ni òun náà ni Àdìo.
Àdìo, Àdìo, Àdìo kọ́ làwọn wà bí.
Àbí Ayọ̀mídé Farouk lásán kẹ̀. Akẹ́kọ̀ọ́ ṣiṣẹ́ nínú ọjà yìí. A kò fẹ́ wá wò ó. Ṣé gẹ̀ẹ́tẹ̀?
Ó jọra wọn náà nígbà tẹ́yìn sọ̀rọ̀ pé ó ń ṣiṣẹ́ ní ọjà yìí, ẹni táwọn dẹ̀ mọ̀ pé ó ń ṣiṣẹ́ ní ọjà yìí tó dẹ̀ jẹ́ bí akẹ́kọ̀ọ́ náà, Àdìo ní Àdìo ní ṣe rí Àdìo tó ń sọ yìí, ṣiṣẹ́ ṣiṣẹ́ làdìo tó ń ṣiṣẹ́ ogúnjọ́ tó fi ń san ẹgbàá gbèsè ẹgbàá gbèsè gbèsè. Ẹ wò tí gbèsè bá tún wá tán lẹ̀, Àdìo á tún wá wá sínú ọjà, á tún wá ṣiṣẹ́ kówó lè bá a sùn bẹ́ẹ̀ ni. Ṣiṣẹ́ iṣẹ́ làdìo, Àdìo ń ṣiṣẹ́ gan.
Àti Àdìo tà sọ yìí àti Farouk ṣé tẹ̀lé rí wọn?
Ṣe rí Àdìo tẹ́mi sọ yìí, ẹgbẹ́ tájù bá wá sínú ọjà wá ṣiṣẹ́ fún owó ni, ṣùgbọ́n tí ò bá ti wá báyìí bí kìlẹ̀ ti máa rí Àdìo àbí ibi tó ti ń pọnmi.
Sọ́mi sọ́mi.
Àdìo ìkan náà ló ń pọnmi ta, òun náà ló tún sílẹ̀ lẹ́kọ̀ọ́.
Oh my God.
Ẹ wà títa ni ká tó padà wá sáré ìyàwó báwọn èèyàn ṣe ń wà bí wèrè tá à ń rìn kiri ọjà torí pé àwọn wá èèyàn kan káàkiri.
Ó tí mo fi ẹrù bí ẹni pé bí ká dúró dè é ṣe gbọ́ ẹjọ́ kí n fi ẹ̀fojú mi bá méjèèjì kí n fi gán ní ẹ̀.
Babe, abeg wetin you wan say? Àjọ oníbẹ̀gùn jẹ́ ká lọ o.
Michael,
Dúró de àdìo oníbẹ̀gùn.
May we go.
Lọ síbi káfíńtà náà máa lọ.
Wọ́n lọ pọn mi. Why you guys like this now? Ṣé wàá wá ìṣá?
Ẹ wo kò lè wálé ní kò lè wálé bóyá ọ̀la àbọ̀túnla ṣe bá wà
Oh my God. Kí ló máa lọ sí?
Ayé méjì lọ o, ọkọ mi máa ma gbàgbé mi o. Ayé méjì lọ o, ọkọ mi máa ma gbàgbé mi o. Ayé méjì lọ o, olólùfẹ́ rántí ọ̀la. Bẹ́yẹ jíṣẹ́ mo fẹ́ kọ́ lẹ́tà sólólùfẹ́. Àìlèjíṣẹ́ ẹyẹ yìí máa ló ń dùn mí o, mo ròyè ọkọ mi. Ah, ẹyẹ kú torí èso, ṣebí kú oúnjẹ ló pẹ̀yẹ. Ẹyẹ kú torí èso, ṣebí kú oúnjẹ ló pẹ̀yẹ. Ẹni bá fìfẹ́ bá mi lọ, lèmi máa fọkàn bá lọ o. Ẹni bá fìfẹ́ bá mi lọ, lèmi máa fọkàn bá lọ o. Bí wàrà kò sí lónìí, wàrà ń bọ̀ bòdọ̀lá. Bí wàrà kò sí lónìí.
Ẹ gbà mí, kí ló ṣe? Kí ni problem ẹ?
Farouk wèrè wo? Wọ́n rò pé ṣé òun kò ṣá. Wọ́n pé nítorí Farouk ṣe irú ìkan ṣíjú ẹ̀. Wọ́n ló ń dá àrùn, wọ́n bá wọn rìn ilẹ̀ lóríṣiríṣi. Is it possible? I don't get it.
Ẹ̀yin girls, ẹ gbà mí kẹ́ ẹ̀. Géèmù máa parẹ́ lórí ọ̀rọ̀ Farouk, ọ̀rọ̀ Farouk ló máa rún mi látàwọn. Wàláhì, ẹ̀ ló máa jọ kó dá plantation lórí ọ̀rọ̀ Farouk, wọ́n ti rí orí lọ pátápátá ni.
No, dúró, Farouk again. Ẹ kò dúró, kí ló ń ṣe náà? Ṣó fẹ́ parẹ́ nítorí bàbá Farouk ni?
Òkè, ó wá dúró sí ìgbà ìhó ronú. Ọ̀ Ṣe ara ẹ̀ la máa ṣe bẹ́ẹ̀ ṣe tó ti lọ para ẹ̀ nítorí Farouk. You don't understand. I want to fall in love. Ó tí mò ń ṣe yàrá IG ẹ̀ kò lè jí ẹ. Oh, sorry, madam fall in love. Èmi ò lè ever fall in love pẹ̀lú irú Farouk ẹ̀yìn. Ṣùgbọ́n. In fact, èmi ò rí understand gbogbo wèrè Ọlọ́run. Ṣé mo
Ẹ̀wẹ̀ yìí
wà tó? Wọ́n máa ń fẹ́ pìtì. Mo máa ń fẹ́ pìtì ẹ̀ always. Ẹ wò, ṣó lè gbé wa báyìí, ṣó lè drive?
Mi ò bí ó lè drive.
Mo sọ pé kò lè drive. Ẹ jẹ́ ká lọ. Torí ẹ jẹ́ tẹ̀ ẹ jọ, please.
Mi ò understand.
Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ.
Ó fábì náà kọ mi.
Ẹ rọ mà, mo ní pé kí n wá dágbére fún yín, èmi ti lọ sí school tèmi ni. Ẹ ṣeun gan mà.
Àwọn ti lọ. Jẹ́ ẹran sọ̀rọ̀ rẹ̀. Tí wọn bá wo, wọ́n ti sọ pé sùkúù tẹ wà wọ́n ní ìpakúpa ní ń para wọn. Èmi ò sì fẹ́ kọ́mọ tèmi ó kú nísìnyí, tí ìfẹ́ fojú sunkún rẹ̀, mo wá fẹ́ rán ọ sí sórí lè tí wọ́n sàmì sí yóò fi fọkọ̀ mú lẹ́ẹ̀mẹ́ta, sórí lè tí ó sàmì ń bẹ̀ yóò fi sín gbẹ́rẹ́ mẹ́ta sáàárín orí rẹ̀, sọ wáré lè yóò dà sínú omi wẹ̀, yóò fi wẹ̀ ọ̀tán. O ṣe o, ìwọ náà lè lò ń bẹ́ o, kò lè lò ń bẹ́.
Mọ́mí, mọ́mí, ẹ̀ẹ́ ṣẹ́ẹ̀tì rí, mo kàn gbá lọ́wọ́ yín kó má dà pé bóyá mo disrespect yín tàbí mo fẹ́ gbà lọ́wọ́ yín. But Faruku tẹ̀ ń wọ̀ yẹn, Faruku ti change.
Ó ti yàtọ̀.
Mùsùlùmí ni Faruku ń sìn yìí. Kò nígbàgbọ́ lórí gbogbo à ń sín gbẹ́rẹ́, à ń lo ẹbu, à ń dá nǹkan sínú omi fi wẹ̀ mọ́.
Mọ wọ̀rọ̀ ọkọ mi bí ṣe ń bọ́lẹ̀ lẹ́nu rẹ̀, iná la fi tọ́ bàbá rẹ̀ tó jẹ́ ẹ̀gbọ́n tèmi dàgbà, iná la fi tọ́ dàgbà, ọba ń kó fún mi o.
Mo ti gbọ́ yín, bọ́ mo kàn fẹ́ kí kinní kan dá yín lójú. Ṣe ti rí Faruku tẹ̀ ń wọ̀ yẹn? Ojú ọ̀nà lẹ fi ń wò kó ẹ o. Bó ṣe wà yẹn sìn, tí orí bá ń fọ́ lásán, ó believe nínú kó ṣàlùwàlà, kó yan náfìlà. Ó gbàgbọ́ wípé orí fífọ́ yẹn máa lọ. Kò dípò torí bá ń fọ́, tínú bá ń rún, kò believe nínú pé à ń ra paracetamol àbá à ń lo oògùn. Kò believe nínú anything tí ò bọ̀ màá fi jíṣẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ.
Fi jíṣẹ́, ìwọ náà lè lò ń bẹ́ o, fi jíṣẹ́ o, tó lè lò ń bẹ́. Bẹ́ẹ̀ ni o ti gbọ́ ọkọ mi.
Ẹ ṣeun.
O ṣeun o, láyọ̀ ló kù bẹ́ẹ̀ o, o ṣe o, o ṣeun, ó dàbọ̀ o.
Ẹ ṣe mọ̀.
Tí má ti kúrò ní júmọ̀ wá gbé wọlé.
Ẹ wà ṣebí gangan la nípa fẹ́ bá bọ̀bọ̀ yìí sọ tàbí jáde kúrò ní ẹ wá rójú àbí ẹ lè sọ̀rọ̀, ẹ̀rù ti ń bà yín, ẹ fẹ́ pàbò sísì.
Ṣé bọ̀ ẹ̀ ó ti máa ń fọ́ ní ju all the time ló máa mú bá sílẹ̀ no. Ṣé ìwọ mọ̀ wípé ọ̀rọ̀ tí ó bá gba òkùnkùn wọn kì í tanná sọ, ọ̀rọ̀ tó bá gbàjókòó téèyàn bá sọ lórí ìdúró nǹkan burúkú ni. Ibì kan là ń lọ, tá a bá débẹ̀, tá a bá ṣe fàájì lítù, a máa tẹ́ kí bọ̀bọ̀ yìí mọ problem tó ní.
Parí mi fi bẹ́ẹ̀lẹ̀ ọ̀rọ̀ onílé, ọ̀rọ̀ onílé kò sí bọ̀rọ̀ kan tó bá gbàjókòó àkẹ́ sọ lórí ìdúró. Bọ̀bọ̀ yìí ló dúró, ẹ jẹ́ ká sọ ọkọ tó jẹ́ ká sọ fún wọn.
Òótọ́ ló sọ, ọ̀rọ̀ onílé bó ṣe sọ yẹn. Sórí wọ̀ ọ̀bọ̀ yìí, ọ̀rọ̀ ẹ ti sú mi, even ọ̀rọ̀ ẹ ti sú gbogbo wa. Ìwọ kan náà l'Ayọ̀mídé, ìwọ kan náà ni Farouk. Well, ìwọ ló tiẹ̀ ní problem yẹn. Even ló lè máa jẹ́ símbò náà, kò sí tó kọ́ mi, orúkọ tó bá wọ̀ ló lè jẹ́. Àmọ́ ṣé bí student ní gbogbo wa, àjọ ń wọṣọ ni, àjọ ń ṣe, but kí ló dé tí wọ́n fi múra jù wá lọ? Ipò tó wà wọnú ilé ẹ, system tó wà nínú ilé ẹ, ó tó mẹ́fà. Iṣẹ́ ògùngàn ló ń ṣe, ṣé fóun ni gbogbo ẹ̀ lànà sí school, wàá máa múra jù wá lọ. Kí ni problem ẹ? Iṣẹ́ ògùngàn ló ń ṣe.
Ẹ tiẹ̀ dúró, ẹ mọ̀ nǹkan tó ń jà mí lẹ́nu fún bọ̀bọ̀ yìí. Ǹjẹ́ mọ̀ pé látìgbà tí mi tí àtijọ́ ń rìn mi ì rí pẹ̀lú obìnrin rí ṣá. Táwọn obìnrin bá tún pè ó tún máa avoid wọn. Ìfẹ́ àtọkọjá ṣe mọ̀ pé gbogbo wa ta gbóbìnrin tó ní kálukú wa gbóbìnrin ṣe mọ̀ pé bọ̀bọ̀ yìí ó dá wà nílé ni. Ó ń jà mí lẹ́nu, ṣé kò tẹ̀ ní kí n béèrè ṣé òkòbó ni lóòótọ́ ni?
Ẹ Babátúndé, sórí bọ̀bọ̀ yìí ó ti wẹ̀ lójú mi rí.
Ó ti wẹ̀ rí lójú ẹ̀, ó dẹ̀ rí.
Yes. Níjọ́ tó dẹ̀ wẹ̀ lójú mi, mo rí nǹkan ọmọkùnrin ẹ̀, mo rí bó ṣe tó. Even tọ̀dọ̀ mi gangan tẹ̀ ń gbé bà fún kò tó títí ẹ̀. Ẹnu wọn bá sọ bẹ́ẹ̀, a máa sọ bẹ́ẹ̀.
Ṣe tí ìgbẹ́ má tẹ̀ sọ pé mi gbọ́ látẹnu yìí, inú mi dùn, ó ti yẹ, nítorí pé ó lè rí mi tì. Bọ́n nǹkan tí mo kàn máa sọ fún yín ni pé ṣé mo pé omi máa ń ṣàn ni tó máa ń lọ báyìí, bọ́ ìsàlẹ̀ omi máa ń dákẹ́ rọ́rọ́ ni o. Omi yẹn tó bá wẹ̀ títí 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 tí tó dé ìsàlẹ̀ omi yẹn, ẹ jẹ́ ká kíkú iṣẹ́ o, nítorí pé òun ló mọ nǹkan tójú ẹ̀ máa rí kó tó dé ìsàlẹ̀ omi. Ó ti yé yín, nǹkan tí ò yé yín pọ̀ ju tó yé yín lọ.
Irọ́ ló pa, irọ́ ló pa, irọ́ ló pa, òmùwẹ̀kọ́, òmùdórí, onírọ́.
Irọ́, irọ́, ó máa yé wa tó bá pé 40, tó bá pé 40 tí ó ti máa rí.
Bàbá yẹn lè bímọ, lè bímọ.
Ọ̀rọ̀ Bísí máa ń sú èmi nípa mi. Ẹ̀yin báwo ló ṣe máa máa wà báyìí? Ẹ́ Hey, babes, what's up? Alpha. Ṣé wàá kò sí wàá pa? Ọlọ́run, mo fẹ́ fi lè ó mọ ibi tí Bísí wà.
Bísí. Bísí ò sí lé náà, kò sọ fún ẹ ni.
Ó mú pé kí n tó kúrò nílé. Ó dẹ̀ sọ fún mi pé mo máa bá òun lé.
Kó tó dé, àfẹ́tọ̀ alẹ́. Kó tó dé, á bẹ́tà kó tètè pè.
Èmi ò ní lè dúró. Torí òun ló máa lose, ṣùgbọ́n òun ni mo gbé surprise wá fún. Ṣé ẹ máa lọ jẹ́ kí n pè é tẹ̀ mọ́?
Bẹ́tà kó pe nọ́mbà. Ìyàwó àfà.
Àfà.
Assalamu alaikum.
Adúpẹ́, ẹ kú ìtọ́jú. Ìyàwó àfà máa ríra.
All right.
Ọmọlé kéwú ńkọ́?
Ó ti ń rí mi. Bísí, Bísí, báwo ló ṣe ń ṣe báyìí? Ẹ́ nígbà tí mo pè ẹ́, ipe mo ń bọ̀ lọ́dọ̀ ẹ̀, ó dẹ̀ sọ fún mi pé ó wà lé, mo dẹ̀ ń bọ̀, ó wá dé, mo wá dé bíbá yín sí mi ò bẹ́ẹ̀ lé. Ẹ́ mo ti wà ń bíbá yìí for the past one hour now. Tó dẹ̀ sọ fún mi pé ó wà lé. Ó dáa, níbo ló wọ́ wà? Mi ò lè dúró, mi ò lè dúró rárá o. Ṣé o lè wá bá mi ní The Rich Hotel? The Rich Hotel. Wo tó bá ti lè wá bẹ̀yẹn mi náà, á dẹ̀ máa ra later. All right, all right, all right. Kí ni wọ́n ń sọ?
Tantalizer.
Tantalizer bíi ti báwo? Ṣé o fẹ́ mu ice cream ni? Àbò fẹ́ jẹ chicken?
Tí n bá fẹ́ mu ice cream, ṣé bí tí n bá dé Tantalizer máa order fún wa dẹ̀ fún mi? Àti pé kí ni ìtumọ̀ béèrè tó ń béèrè lọ́wọ́ mi?
Èmi ò fẹ́ wàhálà. Ẹ́ torí ṣé wọn náà rántí.
Gbà tí ó sì mọ̀ ní kó kí fún mi náà, kí ni problem? Ah! Ah! Ah!
Nonsense.
What happened? Ayọ̀, kí ló ṣẹlẹ̀? Ayọ̀, oh, Ayọ̀ ló wà lé. Oh my God, Ayọ̀ now, dìde now. She was me. Oh, sí ti dìde náà, Ayọ̀, Ayọ̀, Ayọ̀.
Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀ o?
Ìwọ ni.
Èmi ni. Èmi ni. Tẹ́yìn mo ti sọ fún ẹ wípé nínú èmi àti ìwọ kò sẹ́ni tó máa jèrè ẹ̀.
Ìwọ ni.
Èmi ni wọ́n sì fẹ́ nú ẹ̀. Ṣé bá ń sọ̀rọ̀ ni? Ṣé wọ́n ń bínú lọ ni?
Kí ló ṣe? Orí. Inú tún ni. Àwọn ọ̀rẹ́ nǹkan. Ẹ ṣé mo sọ pé nínú fún ẹ ní sùúrù náà? Ṣé bóyá ni? Ní sùúrù. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù náà.
Ìwọ wọn ni problem mi. Ó tọ́ ni náà, ìwọ ló ń ṣe mí. Mo fojú sọ, mo fara sọ, àfi gbogbo ẹ̀sùn gan. Ó wo bẹ̀, what's your problem?
Bọ̀ dúró Ṣọlá, má sọ fún mi kò tàn mí wá sí ìgbà yìí.
Yeah, mo tàn ẹ́ wá ni. Àti wípé gan, ṣé ó gbogbo ilé ìsìnkú kò sí ìtìmí mọ́ bẹ́ẹ̀? Mo mọ̀ pé kò gbọ́dọ̀ náà.
Kò sí ẹ̀kọ́ ní campus tó lè kó kò bó nìyẹn. Bó ṣe pé aláàrùn nìyẹn, gbogbo àwọn laptops, iPad tó fi ń ṣe big boy ní school, àwọn kò ṣiṣẹ́. Secret ṣe wà lọ́wọ́ ti wà. So what's your problem? Kí ló ń ṣakọ? Kí ni problem ẹ? Ṣorí. Ṣorí, jẹ́ kí n bẹ̀ sọ̀rọ̀ right.
Fi mí lẹ̀ náà, kí ló ń ṣe náà? Kí ni problem rẹ náà?
Ó ò ní gbọ́, kò tàwa bẹ́ẹ̀ sọ. Torí mo lọ́ọ̀bì gbogbo tí mo bẹ̀ ṣe yìí. Ókè bó ṣe rí mi tán yìí, mi ò dá tó lọ́gbọ̀n obìnrin. Aláàárọ̀ tó ní kájé pa àwọn. Sórí ìwọ ìṣòro kan tó ní láì lọ́rùn, mo lè bẹ́ẹ̀ solve problem yẹn. Èyí tó lè ṣiṣẹ́ yìí. Abẹ́ wá nǹkan ṣe sí, abẹ́ fún ẹ lótótó kó fi bẹ̀rẹ̀ ilé ayé rẹ̀. Wọ́n ní kò fẹ́, ó kù sí ẹ lọ́wọ́.
Jẹ́ kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Èèyàn tá a fi jó gbà níyàwó, ara wo làyàn àgbà ló lè fi gbà lójú ẹ̀ tó lè jọ lójú?
You don't understand all that. I don't.
Mo kò lè gbọ́, ó ná gidi. Òyìn mi ò ní fìrònú mi ṣe bí tẹ̀sìn nítorí gbàgbà ní tẹ̀sìn. Ìjọ tó bá dẹ̀ ronú ló máa ń gbéyàn ṣubú. Torí tí má ní kí n gbé ẹ ṣubú máa wú ẹ lẹ̀ tuurutu.
Kí nìyẹn kọ́ wa? You going? Ó ń lọ. Ha! Ṣé mo ti kọjá ìlú báyìí? Mo ní kí n ra ìwọ bí wọn bọ́ sí mi ní pé ooo. Ṣé tí mo ṣe ò dá sí i?
Hello. Ṣe fẹ́ kọ́? Owó yẹn kọ́ ni problem tèmi. But tí àwọn bàbá bá ti lè assure mi wípé tí bá fún ẹ lówó yẹn tó àwọn máa monitor, because mo mọ̀ ẹ́ o, mo mọ̀ ẹ́ gidi, mo mọ̀ ẹ́ dáadáa.
Mi mọ̀ mi bíi ti báwo, ṣé mi ṣọmọlúàbí ni?
Anyway, orí pàbùrẹ̀ ó ti wọ́n mọ́ tí wọ́n dún bẹ̀ yẹn. Jẹ́ kí n sáré dáhùn lóhùn. Ìwọ sì lọ́nu ilé náà kó lọ rest. Ó ṣàṣẹ̀ dé ní lọ́nu ilé kó lọ rest náà. Jẹ́ kí n dẹ́hùn lóhùn náà.
Ó ṣe mú ẹ má bàjẹ́ iṣẹ́ bá táyé ìṣe tèmi lẹ́rù.
My dear, how are you?
Fine, fine.
Pẹ̀lẹ́. Báwo? What? Ah! No! Ah! Ẹ dúró, ẹ ní sùúrù. Kí náà ti forúkọ ẹ náà? Kí náà ti forúkọ ẹ?
Farouk ni sir.
Farouk kọ́, Fakọ̀ǹga ni. Listen, o ò lè fẹ́ àbúrò mi. Ara bí ìdílé kí ló ń rò gan-an? O lọ fẹ́ this low life tí ò láyé tí ò níran. O tó ti kó ó kó trash lé trash. O ti fi ìwé pé o ti réyàn. Oh no! My friend, mi ò bọ́ lọ́rọ̀, mi ò bọ́ lọ́rọ̀. Tí mo bá wá fi wọnú lé, tí mo bá wá fi wọnú lé yẹn, tí mo bá sì bá ń bí, oh my God, mi ò lè fẹ́ràn tó ni màá fi jí pẹ̀lú ẹ̀. Ah, nonsense. My friend, get out, get out, get out, get out, get out.
Bọ̀ dúró, kí ló ń ṣẹlẹ̀ báyìí náà? Nǹkan tó ń ṣẹlẹ̀ yóò yé mi. Wọ́n náà gbọ́ nǹkan tó ń sọ ń sìn, ò jẹ́ kí mi ṣì máa lọ náà.
Ṣé o fẹ́ máa lọ ní báyìí?
Bí a máa rí Peter.
Gbà owó tí mo promise ẹ nìyẹn. Nǹkan tó dẹ̀ sọ pé mo fẹ́ fún yẹn ṣe, òun ni kò fi ṣe o. Ṣé o ti gbọ́? Má lọ fi ràràkúrà, kó dẹ̀ má fi ṣèṣekúṣe o. Ó ṣàmọ̀ yìí pé ó ti pẹ́ tí mo ti máa ń bá ẹ sọ̀rọ̀ ládùúgbò yìí nítorí pé mo mọ ẹbí àbúrò mi. Ṣé o ti yẹ? Mi ò fẹ́ kó máa bá àwọn ọmọ burúkú àdúgbò yìí ṣe pọ̀ mọ́. Ìwọ náà ṣàmúlò àdúgbò tá a wà ẹ́ ẹ̀hẹ́n. Mo fẹ́ kó máa rántí mọ́mì ẹ̀ ní gbogbo ìgbà, kó máa rántí gbogbo wàhálà tó ń ṣe lórí ẹ̀. O mọ̀ yìí pé ìwọ nìkan náà ló wà lọ́wọ́ wọn. Kò dé sí níwájú, kò sí lẹ́yìn. Àwọn nìkan náà ń gbọ́ bùkátà lórí ẹ̀. Ṣó ti yẹ? Kò fún wọn lọ́kàn balẹ̀.
Èmi mo wá promise yín pé tí mo ní mo fẹ́ fi ṣe náà ni mo máa fi ṣe. Àmọ́ kò sí bó ṣe lè kó jẹ́ kí àwọn aládùúgbò kó má ní ọ̀rẹ́ méjì, ẹyọ kan tàbí méjì sí mẹ́ta.
So mo wá fẹ́ kó fi ọpọlọ sí dáadáa. Ṣó ti gbọ́? Sórí àwọn ọ̀rẹ́ gidi eléyìí tó wà ládùúgbò kò ní kó bá rìn, má bá wọn burúkú rìn. Tó bá dẹ̀ ti nídìí anything lọ́jọ́ mi, wà wá bá mi.
Tẹ́mi kan bá dé, àwọn ọ̀rẹ́ mi tó bá dé, tàbí tó bá dé kọ́ mọ̀ pé.
Ẹ wá. Why dog? Alpha. Báwo ni? Ní tó wá wàrà jọ, wà tó àrùn ẹ̀ náà lẹ̀.
Èmi ń bọ̀ sà.
Ìpọ̀jọra yín lọ lẹ́gẹ́lẹ́gẹ́ yìí náà. Báwo ni kí ló ṣẹlẹ̀?
Wà pa ọ̀rẹ́ mi.
Ọ̀ ṣé gbogbo ẹ̀rọ?
Rọ̀.
Ẹ̀ àfà.
Àdé.
Iye kẹrẹ ẹ kọ̀.
Ìdùnnú mi dúró dọ́là.
Dúró dúró wéèpé dúró.
Ah, ó wà. Even lánàá ó sì gbé mi jáde ó béèrè ẹ̀.
Ìlí.
Ah, ajẹjamọ́jú ni.
Lálẹ́ àná ọmọ ni dúró torí pé ní ìjẹjarú yẹn rí olóògbé wa níbẹ̀. Gbogbo tá a ti ń lọ tá a ti lọ jẹun, gbogbo tá a ti lọ mú nǹkan. Ọmọ ọlọ́mọ yẹn o, ọmọ ọlọ́mọ yẹn o, má fi lẹ̀ rárá. Mo fi ọlọ́wọ́ bá bẹ̀, má fi ọmọ yẹn lẹ̀. Àwọn ọmọ sí àwọn ní 500.
Bẹ́ẹ̀ mo kà á orí rétí kan láti lọ yìí, wíwá ṣe ni, ó sì gbé mi jáde lálẹ́ àná.
Alẹ́ àná. Ah, ìwà ìdọ̀ ẹ̀jọ̀ wà lálẹ́ àná.
Ọ̀rẹ́ mi. Gidi gan.
Akéwì.
Àkíní ẹja lọ́rùn ayé.
Irọ́ ni ìwà ẹ̀ wọ́n já mi, mo mọ̀ wọn ní bàbá ọmọ yẹn fẹ́ bá yé ẹ̀jẹ̀ díẹ̀ lókù. Wọ́n ló jẹ́ ló lè lé lórí báyìí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ tó wà lẹ́ lóní kò fi ẹlẹ̀ lẹ́yìn tó ti gba gbogbo nǹkan tó wọ̀ lọ́jọ́ ẹ̀, boxers ló kù. Ọlọ́run kò má lọ wà to bless. Á lè ju ti wèrè lọ, kó máa lago kiri ìgboro, ó wrong. Èmi náà ń sọ o wípé àtẹnujẹ ló kàn ṣe èmi náà torí pé mo rí jẹ́ bẹ̀ ìrọ̀ ọ̀dà rẹ̀ ti fẹ́ tó tọrọ. Mo ti ń wo ọmọ yẹn pé àwọn fámìlì ò lè gbà fún ẹ, ìwọ lè lè dàbí Fúlàní náà, gbé Fúlàní tó mọ Amẹ́ríkà, wọ́n mọ ọmọ kan náà ti train ẹ̀ ni dó ọmọ ẹ lọ́fẹ̀ẹ́ bí mo ṣe rí bàbá bẹ́ẹ̀ ò ní gbà, ìyá ò ní gbà, tí ẹ bá ti kú láàrin kó fẹ́ rú wọ̀ yìí. À ewa ìbọn mú ẹ gọ́gọ́ ní à tó ẹ bá bà lájọ dàgbà jọ kí ló wọ́n fẹ́ báwo lè ṣe kọ́kọ́ tó sọ̀mọ́ ẹ̀ náà, ọmọ ẹ̀ kàn lọ́fẹ̀ẹ́ náà fine, bọ̀ síbẹ̀síbẹ̀ kò sí wọn tó fẹ́ ṣe ẹ, kò sí wọn tó fẹ́ fi ẹ ṣe. Tí bàbá ẹ bá mú ẹ, ìjà olówó burú o, tó bá mú ẹ, tó bá mú ẹ, wàhálà ní o. Advice tèmi sì wọ̀ ní wípé fi ọmọ yẹn lẹ̀, ó lè ní ẹ tó bá fi wá aṣọ olè náà ṣé ọmọ olówó ló máa gbà tá a bá ní advice ẹ pé ewa ẹ lọ má rí lọ wáyà o, ṣé ọmọ olówó mo ní kò lọ wá ní.
Ọlọ́run bọ̀ sí wọn pa láì dáa ni. Kí ló ṣé wọn kò ló fún advice pé kí n lọ máa rí?
Òótọ́ ìlú mo ní kò lọ wáyà o.
Ẹ̀ bọ̀ òun jẹja o.
Kí ni?
Ó jẹja ọmọ tí òun jẹ gbogbo ẹ̀.
Mo jẹ.
Ó jẹ.
Mo mutí. Mo ló kọ́ àsìkò ní.
Lásìkò ní.
Ń wá rẹ̀ tó wá padà sọ ṣóró fún ₦50 wa. Èmi ti ní àwọn ọmọ márùn mò ń bọ̀ fún gbogbo ẹ̀ wọ́n lọ́ọ́ wà kàn. Ṣiṣẹ́ olówó náà sọ náà. Ṣiṣẹ́ olówó kankan náà sọ apá ẹ̀ ṣiṣẹ́. Fẹ́yàwó tó tọ́ sí ẹ irú ọmọ ẹ ju ẹ lọ. Ó ju ẹ lọ. Èmi gan ó fẹ́ tọ́ sí mi ṣùgbọ́n mi ò lè ṣe torí mo ká bàbá ìbọn ni. Kò tó wá fẹ́ sọ fún ẹ. Sáìsì ẹ bóyá yóò mọ̀. Òótọ́ ìlú mo ní kò lọ wáyàwó kí wá sọ sáìsì ẹ gangan fún ẹ. Àwọn ọmọ rí àdẹ́sà ẹ tó ń kọ́ tailoring ní ìní wọn ò dáa. Wọ́n ń kọ́ ni kó tó ṣe freedom wà á ti catch them young. Tó bá ṣe freedom tó ti máa já, wọn tún ní gbọ́n, wọ́n á tún ti já ju ẹ lọ. But wà á catch them young. Lọ́rọ̀ bá kẹ sáré fọkàn lóyún àjọ ọ̀rọ̀ bá ìjọba lẹ́fọ̀ọ́ gà tó lọ́rọ̀ yìí fún wa. Irú àwọn ọmọ ẹ̀ sìn ta ni bàbá wọn? Irú àwọn ọmọ ẹ̀ máa gbọ́ràn. Wo ẹni tó bá bí wọn gan wọ́n gbọ́ràn, tá a bá lọ bá wọn, tá a bá fún wọn sí láàbò méjì, wọ́n máa gbà, wọ́n máa gbọ́ wọn ṣàṣà. Ó ti lé mi ni mo ń sọ etí ẹ̀ tó sọ etí ẹ̀ tó kò sọ fún ìyá ẹ̀, kò sọ fún bàbá ẹ̀.
Dúró nífẹ̀ẹ́ mi tẹ́mi mọ̀, ìyẹn ní bí ọkàn mi ó nífẹ̀ẹ́ mi mo mọ̀, yá lọ. Wo fi ń dẹ̀ mo ti fi máa fẹ́ máa wọ.
Ó dáa jáwọ́ jáwọ́ wá dúró. Dúró ti lọ gbàgbé nígbà mo kò yẹ. Mo kàn wá bẹ́ẹ̀ mọ́ ní ìpè ẹ̀ ó 50 náírà tẹ̀lé mi o. Ó lè ní ẹ́, ó lè pẹ̀lú tọ̀pà.
Ìgbọ̀n ṣé ní òun ní ìrìnàjò tó ṣe wà?
Ṣé kí ló nǹkan ṣé mo sọ pé mo ń ronú ni?
Ẹ̀gbọ́n ẹ̀ ṣe rí o tó rò ní wà ká má lè bára wa sọ. Ṣẹlẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ ẹ̀gbọ́n tó lọ ẹ̀ kò sẹ́ pé mi ò gbà tiwọn ni. Ohun tó ọ̀rọ̀ díẹ̀ díẹ̀ báyìí ó máa ń wà náà ọ̀rọ̀ àṣírí. Ohun tó ọ̀rọ̀ ẹ̀gbọ́n ó lè lẹ́yìn náà. Ó lè ní ẹ̀yin náà wò náà. Ó ṣọ̀nà ọ̀rọ̀ lọ́mọ olówó ni. Ẹ wo ọjọ́ tó bọ́ yín sí òwò tẹ lọlé wọn tó bọ́ yín sí òwò. Tó máa yìnbọn fún yín lẹ́sẹ̀ nǹkan. Ẹ̀yin náà kí lẹ fẹ́ máa sọ?
Ìwọ náà dẹ̀ torí sọ o. Bá mi ṣí géètì fẹ́ni tó ń orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ti dàrú. Ṣé bó ti ń lo ṣẹ́ǹ? Ṣé wọ́n lo ṣẹ́ǹ kó tó dọ́dọ̀ mi? Orí ẹ̀ ti dàrú.
Ẹ wo mi ò ṣiṣẹ́ ní bọ́dì òpè, mi ò ṣiṣẹ́, mi ò ṣiṣẹ́. Tó rọ̀ bá kolo, tó rọ̀ bá yín sọ, mi ò ṣiṣẹ́ ìdílé kankan. Tó bí a tó bá ṣẹlẹ̀ nísìn, tí yín nìkan tó lọ́ máa dà, gbogbo ayé ló máa dà. Ọ̀tọ̀ rọ̀ bá yín sọ, ẹ má sọ̀rọ̀ yín lẹ́nu.
Wo gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo fi Ọlọ́run lọ. Ṣé bọ̀bọ̀ tó ń jẹ́ àdìo yìí? Nǹkan kan ń ṣẹlẹ̀ tí kò tí yé wa. Mi àtọ̀ ọ̀rẹ́ mi à ń wá ẹni tó ń jẹ́ àdìo yìí, à fẹ́ mọ̀ náà ní Farouk táwa mọ̀ ọ́. Gbogbo ìgbésẹ̀ tá à ń gbé, gbogbo ẹni tá à ń wá síbi àti gẹ̀tẹ̀ ni. Wo mo dẹ̀ mọ̀ pé mo ṣe gbọ́n wọn bẹ ẹgbẹ́rún àbí jọ torí Ọlọ́run. Bá mi fọgbọ́n wọ́rọ̀ lẹ́nu yìí ló ń jẹ́ Farouk. Tó bá ti mọ̀ ṣáà jẹ́ kí mi mọ̀ pé mi lórí aago jọ torí Ọlọ́run. Ó ní reason tí wọ́n á ṣe ń find out ọ̀rọ̀ yìí o, ṣó ti gbọ́? Bá lè ṣe fún mi lómi àdùn.
Ẹ
Àǹtí, nǹkan tẹ́ ẹ sọ yẹn, àbá yín ṣe fáìlì bọ̀ ẹni tẹ́ ẹ sọ yẹn, Àdìó náà mọ̀ sí nínú ọjà bíbá yìí, olóńdẹ̀ máa bá ẹ. Báwo ni àṣà ṣé o ti dé mi? I get back to you later. Àdìó náà mọ̀ sí nínú ọjà yìí, òun náà ló máa ń bá mi gbẹ́rù, ó ń ṣe onímàgòmágó yìí, kò dẹ̀ ń jalè, èèyàn dáadáa ni. Bẹ́ẹ̀ ṣe wá sọ yẹn, màá bá yín ṣe findings.
Tó bá ṣe jẹ́ kó o pè mí.
Máa pè yín, ẹ má ọ̀rẹ́, máa kọ́ ẹ.
Gbogbo àwọn nǹkan tó ṣe ta fún mi ó sì wà nílé àti ìjẹtán.
Èmi náà mọ̀, ọmọ mọ̀ pé ṣì mọ oúnjẹ lè mọ̀ pé tó bá ti tán ẹ ti dé bíbá ẹ ti wá bá mi rajà.
All right there.
Ẹ ṣé gan.
All right there.
It's my life, eh.
Ìwọ ni boyfriend mi sìn, you know? I love you. Ayọ̀mídé. Ayọ̀mídé. Ó fi mí sílẹ̀ àbí? Okay. Coming. Okay. You stay here. Coming. Before Farouk. You stay here. Eh? No promise. Eh?
Sister, aunty, No, no.
Ẹ ti pààyàn. Ah, ẹ ti pààyàn.
No, no, no.
Ẹ ti pààyàn, ẹ ti pààyàn. Ẹ ti pààyàn, ẹgbẹ́, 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 ẹ ti pààyàn. Ẹ ti pààyàn.
Ẹgbẹ́, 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 ẹgbẹ́ mi gbé. Bọ́dà, ẹgbẹ́ yàrá mi jẹun kálọ̀ ẹjọ́.
Ó yá, ó yá, ẹgbẹ́.
Ẹgbẹ́ mi kí ni yìí?
Alọ́gbà, ẹgbẹ́, ẹgbẹ́, ẹgbẹ́ kan yìí.
Dúró, lágbàgbọ́ Ọlọ́run náà bá mi fẹ́ lálàáfíà. Lágbàgbọ́ Ọlọ́run náà fẹ́ lálàáfíà. Ẹ́ dúró wà lẹ́ni tó ń wò báyìí tí ò bá wa sọ̀rọ̀.
Dúró, dúró wojú wa. Kò tí wọ́n gbọ́ ọlọ́mọ fi ń bá mi ní. Ẹnikẹ́ni tó bá fẹ́ wà nínú àdánwò bí kò lọ Supreme Court, á lọ High Court. Àmọ́ ṣá o, ipòkípò tí wọ́n dúró bá wà nínú méjèèjì yìí, ó bá mi dá ọ̀daràn yẹn sílẹ̀ láyọ̀ àtàlàáfíà ní kọ́ ló bá mi ṣe ọ̀rọ̀ wọn dúró.
Àmì á mà ṣe o. Ẹ̀bọ̀ Ọlọ́run yìí ẹ̀dẹ̀ ni. Ọlọ́run yìí kan náà ló máa sọ pé àsìkò tó láti lọ lé ayé. Ọlọ́run yìí kan náà ló máa tún sọ pé àsìkò tó ẹ̀ tún máa padà wọ̀. Ẹ Ọlọ́run jọ báwa ló ń dúró lára dá o.
Àmì o.
Ẹ dúró, nǹkan kan yìí mi. Ẹ ṣé tí yàn bá lose memory, ṣé bí ọgọ́ ṣe máa wò dọ̀ọ̀ lélẹ̀?
Àti dúró. Àti dúró. Àbí ìbàdí sí yìí, ẹ máa dé láyọ̀. Ọ̀sẹ̀ kan yìí mo ti jẹ́ ń gbẹ̀ mí lé nítorí tí ẹ wò ń gbogbo ìwà mi èyí mo nífẹ̀ẹ́ sí.
Dúró, we love you so much.
Àmì o. Àmì Jésù.
Àmì Jésù. Please, dear, get well soon, please. I miss gbogbo nǹkan.
Àmì, àmì Jésù. Ah, Kẹ́mi. Ẹ ti dúró.
Ẹ jẹ́ fẹ́ tẹ̀lé wa wá nù lẹ́yìn débi lè dúró tó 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 àmì
àmì kò lọ lẹ́wọ̀n ìlú máa gbé.
Ẹ sùn sí.
Dúró, mo mọ̀ pé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá ẹ̀, ó máa fẹ́yẹ́ sí ara rìn kúrò níbí bá ní àlọ́ àti àlàáfíà lágbára Ọlọ́run.
Àmì, àti dúró, ẹ̀yin ẹ̀dá sí mi jù báyé gbogbo àwọn ìròyìn. Mo fẹ́ dá, mo fẹ́ dá.
Ah, Doc. Ó lè pè mí pè jáyà.
Yeah, I thought
What happened? Kí ló dé?
Lórí institution àbúrò ẹ̀ mo ṣe pé.
Ìpè jáyà ni.
So mi ò rí látijọ́ tí àbúrò ìjọba sọ fún mi.
So
Sórí àbúrò ẹ nídìí ẹ gbọ́dọ̀ máa wá wo gẹ̀ yìí, ó wà ní very chronic situation. Gbogbo test carry out, a rí i pé àbúrò ẹ wọ́n dárúkọ certain man kan, and psychologically a ní láti rí máa yìí kẹ́ ẹ provide máa yìí wá fún un kó tẹ̀ rí.
Psychological, psychological. Listen, mo understand ẹ o, okay? But one thing is certain, family mi is my family.
Yes.
Oh, mo ti understand wípé nsìn, ó dàbí pé o ti ń lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú aláwọn kan, ẹ ti jọ ń pò, ẹ ti jọ ń kún, ẹ ti jọ ń fà, wípé bóyá ẹ má lè kó ọwọ́ mi papọ̀ sínú nǹkan tí mi ò fẹ́ ṣe. Listen, àbúrò mi ni o, ẹ̀jẹ̀ mi ni, okay? Alátìgbà tí bàbá wa ti kú, èmi àti ẹ̀ náà ni. Èmi ò wá ní la ojú mi sílẹ̀. Ayé, mi ò ní la ojú mi sílẹ̀ kí tàlùbọ́ kò wọ̀.
But Túnjí, ó yẹ kó mọ̀ mí, mo ti wà pẹ̀lú family mi over 5 years. Mo lè ṣe nǹkan tí ò dáa pẹ̀lú family mi.
Oh, I get it now. I get it now. Now listen, for over 5 years ló ti wà pẹ̀lú family mi.
Yes.
And you know the kind of person I am.
Yeah.
Okay? Èmi ò ní gbà, Mi ò ní gbà kí àbúrò mi kó wọgbó. Mi ò ní gbà o. Medically, you are supposed to find something. Not kó máa sọ fún mi pọ̀ tí n bá rí èèyàn kan. For crying out loud, God ó mọ̀ mí now. Báwo làbúrò mi ṣe máa lọ marry that non-entity, a low life, èèyàn tí ò láyé, èèyàn tí wọn ò mọ̀, tí ò mọ̀ yàn? For God's sake, it is not done now. Ah!
Túnjí, see, kò sí tó kàn mí bóyá máa yí wà ní life àbí kò mọ̀ yàn àbí kankan. Nǹkan tí mo fẹ́ ni pé kẹ́ ẹ provide máa yìí, kókò tẹ̀ fojú rí, kókò tẹ̀ rí, ó tán.
Ó yẹ kó ń pa mí lẹ́rìn. Oh my God, ó ń pa mí lẹ́rìn. Now listen and listen real good. Whatever tí ìbá ti wà ní àárín yín, whatever tẹ́ bá ti jọ sọ, whatever tẹ́ bá ti jọ plan, it will never work. Mi ò ní gbà o, okay? So òyìnbó tó bá ń wẹ̀, whether psychological, physiological, hydrological, whatever logical tó bá fẹ́ sọ, I don't care. Okay? Leave my family alone. Tackle with the medical situation. Ah! It is not done.
Túnjí, ọ̀rọ̀ yìí ní í ṣe pẹ̀lú láìpẹ́ àbúrò ẹ̀ náà. But dúró.
Àgọ́ lọ fún.
Ó wálé ti pọ̀ jù náà fẹ́ yọjú sí mi.
Kó wá yọjú sí wọn àbí kó wá gbé wa jáde?
Kó tó wá gbé jáde àbí kí mi lọ yọjú sí.
Àṣà ọmọ yìí náà ni.
Ṣé ọmọ yìí náà ni? Ọ̀ wọ́n ti fi ṣe ẹ́. Àbí ṣe ni má wọ̀rẹ̀. Wọ́n á gbé wa jáde. Ọ̀tọ̀ ní kèmí ṣe yọjú sí ojú mi ló fẹ́ rí ni.
Ẹ kúlé.
Káàbọ̀.
Ẹ kúlé.
Káàbọ̀.
Kí ló wá dé tẹ́yìn méjèèjì jẹ́ kojú sókè báyìí? Ṣé kò sí?
Àǹtí, ojú ń ṣomi, imú ń ṣekun, síbẹ̀síbẹ̀ ẹ̀yin méjèèjì ṣe bíi pé ẹ mọ nǹkan kan.
Bí ti bá òkú ló wá, kí ló ṣẹlẹ̀?
Dúró má ṣe wà lọ́sípítù.
Ẹ gbogbo náà lọmọ pé wà lọ́sípítù.
Of course.
Ṣé kọ́ mi tún ṣẹlẹ̀ sí lọ́sípítù nàbí?
Dúró ò dá wa méjèèjì.
Kí ló ní o?
Even though Dúró ti lose memory.
Jesus Christ!
Ó lose memory ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò dá ìméjèèjì mọ̀.
Kò dá wa mọ̀ rárá.
Ẹ but ìgbà tó wọ́n ti rí bẹ́ẹ̀ nǹkan ó wo ọ̀rẹ́ ó yẹ jẹ́ ká tẹ̀lé wọn. Jẹ́ ká lọ wò ó nà ó.
Tẹ̀lé wọn lọ́bù. Ká lọ wo wèrè.
Wèrè báwo?
Wèrè ni. Ẹ má jẹ́ àtọ́ra wa. Ṣé rí àwọn olóyìnbó yìí àbí àwọn dókítà wa, àwọn máa sọ pé èèyàn kan lose memory. Lójú tèmi ẹni ẹ ti rán mad ni ó ti ní skánskán. But ká má bàa kọ́kàn wá sókè pé ẹni ẹ ti ya wèrè lọ́sọ̀ máa ń jẹ́ kó yà pé ó lose memory ẹ̀, memory ẹ̀ máa padà kìnìkan kìnìkan. Ẹ̀yin náà wọ ẹwọ kan tó ṣẹlẹ̀ sí ṣé lójú ayé. Torí ó káwọ́ bínú bẹ́ẹ̀ yẹn, ṣé ẹ rí? Ṣé wọ́n fún ẹ ti rí nǹkan tó ṣẹlẹ̀? Ṣé ibi tó gbọ́mọ yẹn dé? Ṣé ibi tó gbọ́mọ yẹn dé? Tó rán dókítà ń sọ̀rọ̀ bí ò jẹ́ ká sọ̀rọ̀. Ṣé o rí? Èmi mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yìí tó máa ṣẹlẹ̀ sí ẹ á jù bẹ́ẹ̀ lọ. Á jù bẹ́ẹ̀ lọ, nǹkan tí kí ni mo tẹ̀ ń sọ yìí? Mo mọ̀ pé ikú lè rẹ̀ ṣe ẹ bó ṣe wà. Ọ̀ ń tàkà sẹ́yìn. Ìdáná ń tàkà sí. Ikú ló máa gbẹ̀yìn ìwọ náà bó ṣe jókòó yìí.
Ikú kẹ̀, a ṣe ń sọ̀rọ̀ èèyàn kan kó lose memory àti ìkókó lẹ́tọ̀, ó tún ro ikú wọn ẹlòmíì, kí ni problem ẹ? Ewu, I'm so confused.
Gbọ́, ìjì ọ̀ṣà ní í jà kó jà títí títí bí ìjì kó gbé gbogbo ayé lọ. Ẹni tó rí ni tó ti ń béèrè pé báwo lọ́la, tó wá rí ni tí ò béèrè pé báwo lànà. Àríkẹ́, wojú mi, wojú mi náà.
Akọni, kí ni mo fẹ́ wò lójú ẹ̀? Sọ fún mi. Sọkọ tí mo fẹ́ wò lójú ẹ̀. Wo awojú tèmi ò wojú èèyàn kọ̀ọ̀kan, ojú Elédùmarè lówó. Bí ò bá ń tà kò ṣe dànù báyìí. Ìwọ̀n ní pé kó ṣì kú lórí èèyàn. Bẹ́ẹ̀ ni ọkọ mi, kí ló dé? Akọni, kí ló dé? Ó bẹ̀ sọ̀rọ̀ ní gbangba, ó bẹ̀ sọ kọ̀rọ̀, ó bẹ̀ sọ gbogbo ẹ̀ tí ò wọ́. Èmi tí mo jẹ́ àfẹ́sọ́nà ẹ̀ gan. Àwọn èèyàn wá bá mi pé kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀. Mo bẹ́ẹ̀ sọ ní kọ̀rọ̀, mo bẹ́ẹ̀ sọ ní gbangba, sí ò dá mi lóhùn. Kí wàá ní kókó pé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó gbọ́ sí mi lẹ́nu? Àǹfààní wo ni wọ́n fẹ́ jẹ lọ látara ẹ̀? Ọmọ ìyá rẹ̀ ni kí ṣáà ń ṣe ara àtà sí ẹ. Why? Ó dùn mí. Why now? Eh? Ah.
Àríkẹ́, nǹkan kan dá èmi lójú o. Àgbàlagbà tó ń jágbe mọ́mọ́, ó fẹ́ kó ọmọdé yẹn kó kọbi ara síbi tó ń wà ní o. Ó dà, ó dà, ó dà, ó dà. Kí ló fẹ́ kí n ṣe gangan? Kí ló fẹ́ kí n ṣe báyìí?
Good. Ẹ̀hìn, Akànní Àdé. Ayọ̀ mi, ìfẹ́ mi, ojú ọgbẹ́ mi, iyọ̀ ayé mi, ṣíṣí nílẹ̀ kọ̀ọ̀kan mi ṣí sílẹ̀ fún ẹ. Wo ẹ̀ẹ́dẹ́, please, jẹ́ ká wá Farouk lọ. Ká mọ bá ṣe máa lọ sí hospital láti lọ rábọ̀ náà. Mo pé nǹkan tí dókítà yẹn náà sọ ni pé tó bá rí bọ̀bọ̀ yẹn, bóyá memory ẹ̀ lè padà. Jẹ́ ká wá lọ náà. Please, my love. Hmm?
Ká wá lọ.
Ọ̀gá. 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 Ọ̀gá mi, ẹ ti ronú lọ. Yípa.
Kí ló fẹ́?
Ọ̀gá mi, ẹ̀jẹ̀ wọn. Kí wàá dé, ọ̀gá mi?
Jọ, má bínú, kí ló fẹ́ gangan? Kí ló fẹ́? Kí nǹkan tó fẹ́?
Ọ̀gá mi, ìrònú yẹn ń ronú ti pọ̀ jù. Ṣé ni wọ́n dé yẹ fi ń ronú báyìí?
Ah, mi sí mú gbogbo nǹkan tó ń ṣe yìí o. Kí ló fẹ́?
Mo tẹ̀lé báyìí sọ, ọ̀gá mi, ni pé ẹ̀fọ́ mo lọ́jà wà pé mo tún lè lọ jàjọ nísìnyí kí pé ẹ̀fọ́ kan rí kẹ́pẹ́ ẹ̀fẹ́ rú ẹ̀ pé kan rẹ̀ ń jẹ wọ́n á pé kí wọ́n béèrè pé irú wo ni kí n rà kí n tó máa lọ.
Jọ, tí nǹkan bá ṣẹlẹ̀ sí Dúró, ṣé wọ́n lè lé mi mo pàṣà? Oh, ok. Nǹkan tí mò ń try láti sọ ni pé Dúró àbúrò mi, situation tó wà yìí, tí nǹkan bá ṣẹlẹ̀ sí, ṣé wọ́n lè rò sí mi?
Àti dúró ẹ pa ṣíṣọ́ mi bá wọn àti dúró kì í já àwọn ọlọ́pàá yẹn ṣàbọ̀ sí wa nítorí àlọ́jà àgbẹ̀yìn àti dúró gbé mi lọ ìgbà mú wọn dáwọ́ dúró pé ẹ sọ àti dúró kò dúró bá tó ṣe mú wọn.
Ta ló bẹ sọ̀rọ̀ station?
Station. Ìjà ìjà.
Oh, ok. Nǹkan tí mò ń try láti sọ ni wípé Dúró pẹ̀lú irú ipò tó wà yìí, ṣé wọ́n lè rò sí mi pé èmi ni mo ṣe?
Ọ̀gá mi, kẹ́bà ní bínú, mo bá yìí máa sọ, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ bínú sí mi. Ṣé mo lè bá yín sọ̀rọ̀? Kí n sọ? Wọ́n wí, wọ́n ti ń wí tipẹ́. Ẹ wò, ṣẹ́rí sì múnà gẹ̀tìmá. Ó wí ni pé ẹ náwó, mo ń yọ. Àmì mi náà ń wò pé bóyá ìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ bóyá ẹ náwó.
Má lọ, má lọ, má lọ, má lọ, kókó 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 mi.
Ọ̀gá mi, ẹ̀fọ́ yìí mo pé mo fẹ́ lọ rà.
Kó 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 ṣe ìjà rẹ.
Ẹ má bínú, ọ̀gá.
Ṣé ẹ kí n sòtọ̀rọ̀ fún yín? Ìkorò kò ní ká gbàgbé kòkò tá a gbé rodò. Kódà bá tiẹ̀ wá pàdé ìkòkò ajégunjẹran. Lótìtọ́ ọlá lè lani lóògùn o, ṣùgbọ́n àyànmọ́ ti dúró. Ọ̀rẹ́ máì kí n parọ́ fún yín, tẹ́ ẹ bá sọ abẹ̀bẹ̀ mi sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀ o. Ṣé rí dúró tẹ́ ń sọ̀rọ̀ yìí, ó kàn fẹ́ dá mi dúró sórí ìdúró lásán ni. Èmi ló yẹ olówó lọ̀rọ̀ yìí o.
Ayọ̀, gbogbo nǹkan tó ń sọ pátápátá ló yẹ. Òun náà fúnra ẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ ó yí ẹ̀, àmọ́ torí Ọlọ́run ẹ tó gbogbo ajé ìgbà ìpín torí ọ̀rọ̀ ìdúró lọ. Èmi tẹ̀fẹ́ kó yọjú sí lọ́sibítù mi, káàrọ̀ ẹ̀ tiẹ̀ lè balẹ̀, please. Jọ̀ọ́ ṣùgbọ́n wọ́n tó gbọ́ ọ̀rọ̀ wá nìyẹn.
Farouk, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ó máa yọjú sí Dúró. Ó ṣàwọn pé Dúró kì í ṣe àgàbàgebè ọmọ. Dúró ọmọ gidi ni, torí Ọlọ́run. At least kò tẹ̀ bá wa yọjú sí bó tẹ̀ jẹ́ ẹ̀kan, jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́.
Ẹ wò, ṣé ẹ má kí n parọ́.
Wo, gbàgbé gbogbo iṣẹ́ rí òṣìṣẹ́ rí sórí gbogbo ìta tí ń wò bọ̀ látàárọ̀, ayọ̀ wà ń bẹ̀, bẹ́ẹ̀ ni ẹkún wà ń bẹ̀. Àdúrà tá à ń gbà sí Elédùà ní wípé ayọ̀ tó wà nínú ẹ̀yìn káàrí kò dẹ̀ jọ nítorí Ọlọ́run tó wà yọjú sí Dúró, ẹ̀bẹ̀ là ń bẹ̀ ẹ́.
Ẹ máa gbọ́, ṣùgbọ́n mi ì lè yọ kí n máa mú nà nítorí ọ̀dọ̀ mi nìkún wà. Ẹ ṣọ́ ni mo yà ń wèrè ni.
No, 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 ní òun ìyàwó rẹ o. Ah, no. But yíyọjú ẹ ó máa ṣàǹfààní fún un náà. Bẹ́ẹ̀.
Ẹ fẹ́ kí n yọjú sí àbí?
Bẹ́ẹ̀.
Mo ti gbọ́.
Wà wá parí.
Gidi.
Ọ̀gá, ojú kan máa wà nígbà wọn. Adé tó máa yọjú sí ẹ.
Ọ̀rẹ́ wa, irú assignment irú mi ṣé irú bíbá ló yẹ kó máa bí léèrè yẹn lóò dẹ̀ mọ̀ pé bọ́dà Farouk wọ́n gbé assignment fún wa, a lè máa submit ẹ̀ lónìí. Ó wá ń bi mí pé kí n ok assignment yẹn kí n ṣe kí n wá gbé fún ẹ kó copy àbí. Wo bí tí ò bá lọ ka ìwé ọlọ́mọ ẹ̀kọ́ ní carry over o. Ó dẹ̀ ń sọ fún ẹ, tó bá wọ̀n kó gbọ́, tó bá wọ̀n má gbọ́, kó sí tó kàn mí pẹ̀lú yẹn.
Mi ní fẹ́ nǹkan tí bàbá máa tí máa lè ṣe embarrass mi.
Ah, ìwọ ló deserve ẹ tó bá embarrass ẹ, torí pé mo sọ fún ẹ, ìwọ ló gbọ́. Ó dẹ̀ yẹ kó ẹ kó mọ̀ pé ẹ kí ìwé máa wó lórí ẹni. Wo mo ń ṣiṣẹ́ lọ́wọ́. Ó jẹ́ pé gbogbo iṣẹ́ ìgbọ̀n pàápàá. Bọ̀dá, ẹ rà sà. Ẹ pẹ̀lẹ́, ìwọ̀n ṣàwà pa.
No, just tell me what the heck is your problem. Mo ń bẹ́ sọ̀rọ̀ nílé mẹ́yẹn, you just walked out on me. Kí ni problem ẹ̀ náà? Wo jẹ́ kí kíní kan yé ẹ o. Àkẹ́tọ́ ra ẹni bá rìn, ká má lè sọ tọ̀rọ̀ fúnra wa o. Yeah, ẹni tí wọ́n bá sùn tìbí àníyàn máa ń jarun pálù. Kí ló ṣe ẹ́? Kí ló gbé? Kí ló ń jù? Mélòó lára ẹ̀ tó ń gara? Tùmí nínú wa báyìí. Ó ní òun love ẹ. As in, that girl was just so real. She was all over you, showing you crazy love. Instead of you to embrace that girl and show her mad love, ó bẹ̀rẹ̀ sí ní ṣe yamayama, òun ṣe bí ẹni tí ó jà tó fi jẹ́ kọ́ ọmọ yẹn bínú tó fi lọ. The same thing náà ní ìfẹ́ ṣe. Ìfẹ́ náà, ìfẹ́ bí ìtẹ̀mọ̀ kó tó máa ṣàwọn girls yẹn gan. Adúrú ìfẹ́ yẹn bó ṣe fáìtò, ó wá ń dẹnu ìfẹ́ kọ ìwọ. Kàkà kí wọ́n gbà mú, kò show mad love sí, kò embrace ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣe yamayama tó máa fi bínú lọ. The same thing náà ló ṣe fún Bukky. Ṣadé náà wá, ó tún ṣe the same thing fún. Wo, jẹ́ kí kinní kan yé ẹ o. Gbogbo nǹkan tó ń ṣe yìí, ó máa lẹ́yìn o. And moreover, tó bá ti pé bí i love gone blind ni, ṣé ó yẹ kí àwọn ọmọ yẹn, báwọn ọmọ yẹn ṣe le tó, as in àwọn ọmọ yẹn fine, sweet girls, tó posh, wọ́n wá ń bá rò wọ̀ yìí. Tó bá ti pé bí ìfẹ́ gan blind ni, wọ́n máa ń gbé love is blind, wàhálà ìtọ́tọ́ lọ́sọ̀. Èmi ọ̀rẹ́ mi ńlẹ̀, big boy, big boy, I'm a baller. Wọ́n wá báyìí mi, ìwọ tó jẹ́ pé tó lọ pé lé ní, ní ọkọ̀ yẹn pé bí àwọn lé náà, mélòó lára ẹ tó ń gara, mélòó ni? Wo, gbogbo yẹn ò tiẹ̀ dùn mí. Nǹkan tí mo ń sọ fún ẹ ni wípé gbogbo àwọn ti Ṣadé, ìfẹ́, ìtùnú, gbogbo àwọn yẹn ti lọ bygone. Kókó bẹ̀ ni wípé ọmọ dúró tó wà lọ́sípítù yẹn, that girl is lying sick on that hospital bed. Ó jókòó sílẹ̀ rẹ̀, òun ṣe yamayama, òun ṣe bálabàla. Tó yẹ kí ọmọ yẹn kú ni. Wọ́n sọ pé save a soul. Ọmọ yẹn love a man, kò dẹ̀ sí nǹkan tí ọmọ yẹn ò ready láti ṣe fún ẹ. Òun ṣe yamayama. Wọ́n máa sọ pé save the world, wọ́n máa sọ save a soul. Ìwọ ò save a soul, ó fẹ́ báyé jẹ́ pẹ̀lú gbogbo ìwà burúkú tó ń wu, ìwà lákìrìbòtò, lákìrìbòtò ló fi léde pé lákìrìbòtò ló fẹ́ yà. Èsì.
Ọ̀rẹ́, and I'm really really sorry.
Pọ́n mi lé, wọ́n ti yẹ mi sí, ìwọ ni kò wá pọ́n mi lé, kọ́ lọ́n lè pọ́n wọn náà ni. Ṣó ti gbọ́? Ṣó ti rí nǹkan tó kàn ní láti ṣe ń sìn wípé control láti lọ sí hospital yẹn, ó ti yẹ lọ bá ọmọ yẹn tí ò bá ní change, I can even give you some money. Ó ti yẹ, so wàá lè ra provisions díẹ̀ lọ fún ọmọ yẹn. And you just go there, look straight into Drew's eyes and tell her, "I love you too." That's all. Save your soul, man. Come on. Jọ tó lọ jọ. Èmi gan lè bọ́rọ̀ ẹ̀ time tí n bá ráyè. Má tẹ̀lé lọ síbẹ̀. Yeah, just do it for me.
Mo kàn sí ìbẹ̀ sí mi.
Wo, wọ́n fi yẹ́ mi sí ni, ìwọ ní kò kàn pọ́n mi lé.
For real? Ọgbà ìwà níbi ọlọ́.
Orí ewu àwọn bẹ́ẹ̀ wo. Ìwọ náà máa lápọ̀lé o. Ó ti yẹ, bó ṣe pọ́n mi lé, Ọlọ́run á pọ́n wọn náà ni. Wọ́n á ṣe ìbàdí rẹ̀.
Uncle, ẹ fi wọ́n lọ́wọ́ sílẹ̀ náà. Bẹ́ẹ̀ di ọwọ́ yẹn mọ́, ẹ jẹ́ kí gbogbo nǹkan ẹ kó ṣiṣẹ́ lára wọn náà. Ẹ take it easy o. Ẹ pẹ̀lẹ́, wọ́n máa wà okay.
But ṣé ẹ sọ pé ara ẹ máa wà okay ṣá?
Ẹ má worry, wọ́n máa wà okay. Ẹ ṣáà rí pé wọ́n ti respond fún treatment. Wọ́n máa wà okay. Ẹ̀yin ni kẹ́ ṣáà fún wọn ní time kí wọ́n fi wà okay. Ẹ pẹ̀lẹ́. All right. Ẹ pẹ̀lẹ́.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ.
Àwa gbé ohùn àdúrà sókè. Àwọn pé jáà ní ẹ̀mẹ́ta wípé gbogbo ẹ̀mí alẹ́nimádẹ́yìn, gbogbo ogun alẹ́nimádẹ́yìn, gbogbo ẹ̀mí òkùnkùn, ẹ̀mí ìsìnkú ọ̀run tí ó ń da ìránṣẹ́ ìlàmù, kí Olúwa kí ó kún wọn ní ìyà. Àdúrà!
Já, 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 ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa, Olúwa
Olúwa ṣẹ́gun fún ìránṣẹ́ rẹ̀, ṣẹ́gun fún ìránṣẹ́ rẹ̀, ṣẹ́gun fún ìránṣẹ́ rẹ̀,
Ẹ̀mọ́ bá ṣẹ́ lójú oorun, lójú àlá, Olúwa bá ṣẹ́, ẹ̀mọ́ bá ṣẹ́, Ọlọ́run bá ṣẹ́, ogun ọ̀run bá ṣẹ́, ẹ̀mọ́ bá ṣẹ́, Ọlọ́run bá ṣẹ́, Olúwa bá ṣẹ́, Olúwa bá ṣẹ́, gbogbo ogun bá ṣẹ́, Ọlọ́run bá ṣẹ́, ogun ọ̀run bá ṣẹ́.
Hallelujah, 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 hallelujah.
Wo tí ẹ fi nǹkan tó ṣẹlẹ̀ sílẹ̀ o, wọ́n ní kó má sọ̀rọ̀ o. Jù. Wọ́n á ní kó fi nǹkan tó wá ṣe sílẹ̀.
Ayọ̀mídé. Sórí mi ní nǹkan méjì tí màá tọ́ lọ́wọ́ ẹ̀ bí ó ṣe dáríjì. Sí, mo ti ṣe oríṣiríṣi nǹkan gan láti lè jẹ́ pé irú ìjókòó báyìí ò ní close tó ìmọ̀ àbúrò mi. But then, irú tènìyàn ṣíṣe tó lọ́wọ́ ọba. Because nígbà tábúrò mi kọ́kọ́ sọ, mo kọ́kọ́ wò ó pé, ah, ìwọ sábúrò mi kò jọra wọn. Oh no, kò sí connection yẹn bẹ́ẹ̀, as in a match. She's there, you're there. You don't get. So but ó wá jẹ́ nǹkan ìyàlẹ́nu wípé wọ́n tèmi ń padà nù, ìwọ náà ló máa padà wá jẹ́ olùrànlọ́wọ́ sí mi. Ah, ó yà mí lẹ́nu gan-an, ó yà mí lẹ́nu gan-an. But síbẹ̀síbẹ̀ náà, snag kan ṣì kù láàrin yẹn tábúrò mi jẹ́ kí n mọ̀. Ṣé ó jẹ́ kó yé mi wípé ó kò yẹ ó pé lọ́kùnrin mi wá mọ̀. Torí àná mo sọ fún àbúrò mi pé kóun wá látàbúlé, because bàbá kan wà lábúlé wa, bàbá ìrókò.
Bàbá yẹn, nǹkan tí àwọn bá dáwọ́lé tí ò bá ṣe é ṣe, ajẹ́pọ̀ lòun ọba ò lọ́wọ́ sí ni. Ká ti bẹ̀ yẹn tákù ẹ̀, tá a bá yanjú yẹn kúrò ń bẹ̀, kí gbogbo ẹ̀ kó mú kó fi. Okay, but mo fẹ́ between you and I, lọ́kùnrin sọ́kùnrin, má wo family ní gbogbo wa o, má ti ju o, má ti ju o. Jẹ́ ká jọ sọ̀rọ̀, báwo ló ṣe bẹ̀rẹ̀, ìgbà wo ló bẹ̀rẹ̀, báwo ló ṣe wá, kò yẹ, jẹ́ ká jọ sọ, so that a lè tètè mọ ibi tí a ti dojú ìjà kọ.
Wẹ́ ẹ ṣe kàn sá.
Àti ojú kò sí dáhùn.
Mo dúpẹ́ lọ́wọ́ yín sá. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn? Kò rí bẹ́ẹ̀ o. Ṣé rí wọ́n bí mi, mo dẹ̀ pé lọ́mọkùnrin, èmi kì í ṣòkòbó o. Ṣùgbọ́n tí kò bá nídìí, ẹ̀ṣẹ́ kìí dédé ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí.
Ṣé Ayọ̀mídé ní kọ̀rọ̀? Ọmọ yóò dé ọlẹ́bí.
Gbogbo ẹ̀wẹ́ báyọ̀ ti ṣe nílé rẹ̀ ti wà nílẹ̀, nílé rẹ̀ ti wà nílẹ̀.
Ẹjọ́ ẹjọ́ àlọ́ ti tó, ó ti tó. Ṣé rí àwọn tó ṣe irú kan tó ṣe yìí? Wọ́n ṣe gbé o, wọ́n ṣe gbé o, ògùn amú wọn.
Àṣẹ.
Ògùn amú wọn. Ọyẹ́ amú wọn.
Àṣẹ.
Gbogbo òòṣà pápátá amú wọn. Pàápàá jùlọ òòṣà ilé wa yóò ṣàkólàdó. Òòṣà kòlàdó amú wọn. Ẹ fọkàn ẹ wo ẹ bá mú wọn wọlé. Ẹ mú wọn wọlé. Ẹ mú wọn wọlé. Wọlé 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 wọlé. Àwọn oníkìní ẹ mú wọlé. Má mú wọlé jọ wọlé. Má mú wọlé. Ẹ̀gbọ́n àwọn onílẹ̀ yẹn sẹ́kẹ̀ tó ní ẹ̀
Tó wò ni. Kódà ká wo àbàṣírí àtẹlẹsẹ̀, ṣé bí ojú wa pọ̀ ni?
Àyìnkẹ́, tèmi náà ló ń bú bẹ́ẹ̀, èmi lójú mi fún. Tí ó bá kí n sí ọ̀gẹ̀dẹ̀ tó létí ikú, tó jẹ́ pé tó bá gé ìdí ọmọ ẹ̀ báyìí, tó bá fi ṣe ẹlẹ́yà níbi òru, síbẹ̀síbẹ̀ náà yóò sì tún máa wo ọmọ náà ni. Ó ní agbára gan o. Àyọ̀ká ọ̀rẹ́ mi, ṣé ọ̀rọ̀ Àyìnkẹ́ ló ń dá lóhùn? Má dá Àyìnkẹ́ lóhùn o. Àyìnkẹ́ tó ń fojú wodò tó lóun lè da òkun kọjá, tó bá wá lọ́lọ́kọ̀ tó fẹ́ wà kọjá, ṣe ló máa ló fẹ́ wà òun dànù. Á dá lóhùn pẹ̀lẹ́ bó wà lára rẹ̀ nìsín.
Ọ̀rẹ́ mi, ó sì ń ní lára náà, kò kú lójú kan pẹ̀lẹ́, ṣùgbọ́n pẹ̀lẹ́, Ọlọ́run á wò ẹ́.
Àṣàkẹ́, kí má rí mi láláì dá, ṣé bọ́ọ̀rẹ́ làwa mẹ́tẹ̀ẹ̀ta? Gbọ́ kí n gbọ́, ìlú fi ń lọ́ba tó tún níjòyè o. Bàbá gbọ́ra wáyé, kò ní sọ́ba, kò ní síjòyè. Àmọ́ ṣá, Àyọ̀ká, ṣé wọn náà wò lè ní?
Ṣé lè burúkú níwọ ọmọbìnrin yìí ni? Àwọn wíwò wíwò olórí burúkú ọmọkùnrin Kọ́lápọ̀ gan tó ń pariwo orúkọ rẹ̀ látàárọ̀ yìí. Ogúnjì náà fẹ́ mọ́ tí ilẹ̀ má darúkọ rẹ̀ mọ́ látìgbà tá a ti wà bí òbí lọ́wọ́ rẹ̀ wà pé báwo ló ṣe ṣe ó sì kí pẹ̀lẹ́ kí.
Dákun, ẹ kí ló dé tọ́rọ̀ yìí tó mọ mú láyà rẹ̀ kọ̀kọ̀kọ̀ báyìí? Dákun sọ fún mi. Báyìí gógún lẹ́sẹ̀ ta lára rò.
Ṣé wọ́n ó lè mọ́? Ó lè mọ́, ó ti tó, ó ti tó, ó ti tó, Àṣàkẹ́, ó ti tó. Ẹ wo ọmọ mi, òun ló ń sunkún yìí, tẹ́sí ń pariwo yẹn, ìṣe ló ń sunkún. Ayọ̀. Ayọ̀ títí máa bọ̀. Ọkọ mi máa bọ̀. Ẹ mọ̀ pé tẹ ṣe ń sọ̀rọ̀ ẹyọ ọmọ mi ń sunkún ni. Ó ti tó yọ̀yọ̀ máa bọ̀ máa bọ̀. Àkànbí, Àkànbí, ojú ṣomi, imú náà dẹ̀ ń ṣe fún ọ. Ìkà èèyàn sọ pé mo mọ̀ pé nǹkan ṣe òun. Àkànbí, ìgbà wo lọkọ mi sì kú lọ tó wá kọnu ìfẹ́ sí mi? A ní o bá wa kún ìjà mọ́mọ́ ni, àfìgbà tó fún ọmọ pa. Ṣé mo ní kó pa ọkọ mi ni? Ṣé bó mo ní kó gbà lọ́wọ́ ẹ̀? Ayé burú gan o, ó burú gan.
Bàbá ṣe é tọ́jú sí i. Ọ̀rọ̀ sì ti ṣe é tọ́jú síkùn bákan náà. Àmọ́ kò sí bá ṣe lè tọ́jú ìwà síkùn tó, ó di dandan ìfun rẹ̀ ó kò jáde. Àyọ̀ká.
Àkànbí.
Mo nífẹ̀ẹ́.
Ó ní onífẹ̀ẹ́ mi. Ẹ̀yìn ìgbà wo lọkọ mi ṣẹ̀ṣẹ̀ kú náà?
Ìwọ náà dẹ̀ ló fa gbogbo ikú ọkọ mi báyìí, àbí wọ́n kọ́ ló fa ni?
Ayọ̀ká lẹ́nu rẹ̀. Ó ti gbàgbé ìlérí tó ṣe fún mi.
Ìlérí?
Dábàá fún ọ̀tọ̀ gbẹ̀mí lọ́wọ́ náà méjì. Ọlọ́gbọ̀.
Ẹ̀gbọ́n mi, yìí lè mọ owó yín o, kàkà kájà tèmi ó gbẹ́ wọn olówó rẹ̀. Áyàmọ̀ gbé egun tó jẹkùn ní yìí lè mú owó yín o.
Ọlọ́gbọ̀.
Ẹ̀gbọ́n mi, èmi gan mo mọ owó yín.
Ológbò ń sẹ́, olóògbò ń sẹ́, àti lájẹkù ẹnu. Ẹ̀rọ mi dà. Nígbà tí bá lanú ẹ̀yin méjèèjì, ẹ̀rọ mi ó jáde, owó mi ó jáde. Ẹ wo, ẹ wojú mi dáadáa, sójú tiẹ̀ ló sì fẹ́ fọ́. Ní tígbà tí bá kọ́kọ́ fọ́ kejì tó tí mo fojú rẹ méjèèjì, ń tù wá pa yín. Ń kọ́kọ́ fojú ẹ̀ méjì lọ tí tó pa yín dànù. Tẹ́ ẹ̀ bá bá mi wò lọ. Wọ́n lè pààyàn torí owó. Torí mo mọṣẹ́ tí mò ń ṣe kówó tó jáde. Tẹ́ ẹ̀ bá bá wówó mi, tẹ́ ẹ̀ bá bá wówó mi, ẹ̀yin méjèèjì ẹ ríra yín lẹ́ni tó ti kú. Ẹ ríra yín lókùú. Ṣẹ́gbọ́? Wọ́n yóò wọ́n dẹ́sẹ̀ tí ó fi rìn ní. Ẹ sọ fún mi.
Akànbí, bóò ni èkó là. Ẹ ṣé, mo dúpẹ́ o. Owó nípa ẹ̀kọ́ owó. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi, ó ti yé mi báyìí. Àkànbí, mo sì ń bẹ́ẹ̀ sọ látòòrọ̀, ó sì ń yánrí fọ́rọ̀ yánrí fọ́rọ̀. Ẹ kí ló dé gan-an? Àbí bò ní ẹ̀yin ọ̀rẹ́ mi? Ẹ bá mi fẹnu sí i.
Ọ̀rẹ́ mi ò kúkú ní kẹ́ ẹ sọkọ rẹ̀ ní jàǹbá. Wọ́n sì ní kẹ́ ẹ ṣe, á ṣe yín láǹfààní, á sòun náà láǹfààní. Bó bá dé ti ṣọ̀rẹ́ mi láǹfààní, ó ti ṣàwa náà láǹfààní, ó ti kàn wá nìyẹn. Àbọ̀rẹ́ mi, kí ló ní mo wí?
O ṣeun ọ̀rẹ́ mi, yóò kú dà fún mi, ẹnu rẹ̀ ò ní pa. Ṣé o rí Àyọ̀ká? Ń bẹ lẹ́yìn rẹ di gbígbí kejì báyìí. Mọ́ ọjọ́ lọ, mú wẹ̀yìn rẹ, bọ́dá wa Àkànbí. Ń tọ́rẹ̀ mi ní ẹsẹ̀ ní ẹsẹ̀ o, ẹ dákun. Bó ti wí gẹ́lẹ́ ni ẹ bá a ṣe.
Ntọ́rẹ́ rẹ bá ní o ṣe ni o ṣe.
Àbí?
Ẹ ṣe, mo wà ń bẹ̀.
Ajẹ́rìí. Tó ń gbọ́?
Mo wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀.
Mo ṣe.
Ẹ wá dúró náà o. Kí lè re agbówó kà tèmi o?
Èrè náà ni. Èrè ni.
Ohun tí bá ní kẹ́ ẹ ṣe fún mi lẹ́sẹ̀ fún mi.
Ọ̀rẹ́ mi á ṣe é.
Á ṣe é. Wọ́n là á ṣe.
Àbí?
Tí bá ní mo fọ́ ní èèyàn sóògbé fún mi.
Á ṣe é. Ọ̀rẹ́ mi á ṣe é.
Ẹ á ṣe, á ṣe.
Á ṣe pọ̀, ọ̀rẹ́ mi á ṣe.
Ẹ mi bó rí èèyàn ní kí ló wá ń bẹ nínú orí èèyàn. Á ṣe é.
Ẹ wọ́n là ó dà máa ṣe.
Ẹ ṣe.
Á ṣe.
Ó ṣe.
Àbí?
Ó ní mo ṣe.
Á ṣe.
Ó ti ṣe é ṣe.
Ó ti ṣe é ṣe.
Ó ti ṣe é ṣe.
Àkànbí, mo ò ní ó pa, mo sì ní ó ṣe ń jàmbá. Nǹkan tí mo fẹ́ lọ bá sí.
Ó ṣe o, ó ṣe o. Kẹ́ ẹ ṣe o.
Àkànbí, òun sọ pé mi náà gbàgbé bẹ́ẹ̀. Ṣé mo pé gbogbo rògbòdìyàn ọkọ mi ó sì wà nílẹ̀ báyìí? A gbọ́dọ̀ tí mú tọrọ fẹ́ mọ̀. Àkànbí, ọ̀bẹ ti gbé ọmọ lọ́wọ́. A wá ju ọ̀bẹ nù. Ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe. Mo sọ pé kò rò bẹ́ẹ̀, sì jẹ́ kí gbogbo nǹkan tó rò kó kò lẹ́yìn. Owó ògbà yẹ, ó mọ̀ pé Ayọ̀mídé kò lọ léèwé. Tí ẹ fún mi ní díẹ̀ ń bẹ̀, tó bá fún mi díẹ̀ lọ fún ọmọ yẹn lọ léèwé. Adéwà máa sọ̀rọ̀ ìfẹ́ àbí nǹkan tó kù.
Pé ọkọ rẹ̀ sì ń bẹ́lẹ̀ o sì mọ̀ wípé rògbòdìyàn ọ̀rọ̀ kú ọkọ rẹ̀ sì wà lẹ́yìn. Ẹ jẹ́ kí rògbòdìyàn Jẹ́ kówó náà sì wà nípamọ́ lọ́wọ́ tèmi. Ohun tí rògbòdìyàn bá wà lọ, yóò wá wá sílé tèmi, ó sì owó rẹ̀ náà.
Tí ẹ bá fi kó díẹ̀ bẹ́ẹ̀, mo ò ní ó kó gbogbo ẹ̀ wá.
Díẹ̀.
Akànbí, owó ti lọ, ọkọ ti.
Iṣẹ́ wa rọ̀rọ̀ báyìí. Ẹ wá rí pé ẹni tó gbẹ́ kòtò rèé kò gbẹ́jì. Èèyàn tó kó sí náà kò dá lápá. Lórí torí tiẹ̀ ló ṣe rìnrìn tó rìn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, sí béjò bá ṣe gùn kan náà ló ṣe yẹ ká dáná ẹ̀. Obìnrin bímọ fún ni, ìyẹn ò ní kó má pa ni. Kò bímọ fún ni, ìyẹn náà ò ní kó má pa ni. Okay, the fact wípé nǹkan tí popsi ẹ tí wọ́n experience lọ́dọ̀ mopsi ẹ, ìyẹn ò mean pé kó wá fi gbogbo ojú yẹn wo obìnrin. Gbogbo obìnrin náà kọ́ ló burú. Okay, èmi rò pé nǹkan tó dẹ̀ kù ń sìn ni pé ká wo bí àfi ẹ́ bá a ṣe jọ fẹ́ rìnrìn àjò yẹn tí ó máa jọra wọn láàárín ìwọ àtàbúrò mi. Ṣùgbọ́n ìwọ kọ́kọ́ ló lọ̀rọ̀. Kí lè rọ ọkọ tiẹ̀ kankan? Kí lè rọ ọkọ ẹ sí àbúrò mi? Kí lè rọ ọkọ ẹ sí? Níbo lọ̀dọ̀ wà ẹ́? Àbí? Ó sọ̀rọ̀ o.
Nǹkan tí ẹ bá ti fẹ́ ká ṣe náà ní sá.
Nǹkan tẹ́ bá ti sọ ni ọmọ ọgbọ́n. Ó tún dá padà sí mi, mo jù sí ó dá padà. Nǹkan tó ṣẹlẹ̀ rèé, àbúrò mi rèé, òun mọ nǹkan tó máa lọ sọ lábúlé torí gbogbo ẹ̀dẹ̀ ti wà òkè. Èmi kàn wò pé kẹ́kọ̀ọ́jọ́ wo ìjọ́ ta máa ṣe gbogbo ètò yẹn tó máa fi papọ̀ sójú kan.
Bọ̀dá mi, inú mi dùn gan ni o. Torí nǹkan tá a ti fẹ́ kó ṣẹlẹ̀ náà tó wá ṣẹlẹ̀ báyìí. Torí ìròyìn ayọ̀ mo lè jẹ́ tí bá dé abúlé, màá lè sọ fún pé bàbá báyìí ló ṣẹlẹ̀ lọ́hùn-ún, inú mi dùn o, ṣe gan-an àti mi congrats.
Ó ṣe máa yẹ àwọn ṣe.
Congrats. Àti mi.
Ìfẹ́ mi, olólùfẹ́ mi, olómi, ẹni bí ọkàn mi, àyànfẹ́ mi, alámọ̀ràn mi o, adùn ayé mi, ẹni bí ọkàn mi, má tàn mí o, má dà mí o, ìfẹ́ fẹ́ mi tọkàntọkàn, olófẹ́ mi tọkàntọkàn, tọkàntọkàn mo fẹ́ ọ. Ìfẹ́ mi máa tàn mí, máa tàn mí, olómi máa dà mí o. Ìwọ ni mo ní.
Sórí ànábì ọmọ ọmọ sallallahu alaihi wasallam, ó sọ fún wa, ó ní pé ká wo nǹkan mẹ́rin lára obìnrin ká tó lè sọ pé àfẹ́fẹ́. Gbogbo ẹ̀ ló pèsè rárá, nítorí pé o ní ẹwà, o ní ẹ̀sìn, o jáde láti ilé rere, ní wọ́n fún ara wọn tó wá kó ètò rẹ̀ kan sórí pé ti pé. Ṣé wàá rí wọ́n á fi ń dá ẹ lójú wípé tí ayé bá ń jẹ́ ayé, tí ìgbà bá ń jẹ́ ìgbà, ìfẹ́ mi Ayọ̀mídé Abdulfarouk sí ìwọ dúró kò ní ti ìṣá. Nítorí àwọn tó sọ sódò tó yẹ kó gbé ẹja, ìfẹ́ mi Ayọ̀mídé ló gbé o, tó dẹ̀ ti mú mi dúró.
Wọ́n bá ẹ lọ. Ìgbín kì í rajò kíkara ń gbélé. Tó bá ṣe lọ́rùn o, n ó bá ẹ lọ. Torí pé ìfẹ́ òtítọ́ ìmọ̀ ní sí ọ. Ìfẹ́ mi máa tàn mí, olómi máa dà mí o. Ìwọ ni mo ní, ẹni bí ọkàn mi. Ìfẹ́ mi máa tàn mí, olómi máa dà mí o. Ìwọ ni mo ní, ẹni bí ọkàn mi. Ìfẹ́ mi wò mí, Nẹ́nẹ́ nínú mi. Olómi wò mí o, aṣọ àlà ni mo wọ̀. Ìfẹ́ mi wò mí, funfun nẹ́nẹ́ nínú mi. Olómi wò mí o, aṣọ àlà ni mo wọ̀. Aṣọ àlà ni mo wọ̀. Èmi ò gbélé po rẹ̀. Ìfẹ́ ayé mi, bí mo lọ́kàn mi sí ọ. Aṣọ àlà ni mo wọ̀. Èmi ò gbélé po rẹ̀. Ìfẹ́ ayé mi, bí mo lọ́kàn mi sí ọ. Báfẹ́fẹ́ ń fẹ́, bíjì bá ń jà, kò ní gbé wa lọ. Kòrú wa má gbà fòṣìkà láti tú wa ká o.